Àkànbí ọlọ́ba.
Yes sir.
Ó ń gbádùn ètò lọ, ẹjọ́ kó máa lọ bẹ́ẹ̀, wọn ò ní dúró.
Ọ lè jẹ́ tán. Oṣòdì tuntun.
Ọlọ́run mo ibùkún tá ló gan wà bí àjọlọsọ́dọ̀ sí náà kọ́ lọmọ ni.
Ah, ta ló mania?
Ó dọ̀ kó bá sọ̀rọ̀.
Àwọn ìgbọ́n wa yẹn wọ́n máa yàrá kúrò ní orúkọ wọn.
Kí lẹ sọ?
Ọmọ wọn kọ́ wa.
MS.
Wọ́n máa pariwo ẹ̀gbọ́n mi ta lẹ Oṣòdì tuntun, Oṣòdì tuntun. Àwọn eléyìí máa ń bá wọn.
Àáfà.
Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba.
Abolóyè.
Ta ló brother Number one àtúwálé o.
Ó yá náà.
Láti wà.
Kò ní bàjẹ́.
Number one àtúwálé, Oṣòdì tuntun kò ní bàjẹ́.
Mo recognize present yẹ.
Èèyàn Kókó Zaria.
Bẹ́ẹ̀ náà ni o, bàbá ọba lóṣòdì.
Bó ṣe wà.
Ó ti pẹ́.
Èèyàn Mustapha Sego náà ni bàbá.
Ó ti pẹ́.
Ọlọ́run.
Alákòá.
Kò ní bàjẹ́, kú wájú Ọlọ́run jarí yín pẹ́ o.
Mọ́ṣálá, bó ṣe máa jẹ́ nìyẹn.
Oṣòdì ò ní bàjẹ́ lórí yín o.
Alákòóbá ni kò ń ṣàlàkó àmọ́ o.
Ẹ fà lálẹ́, ẹ má náwó fáwọn àfáà mọ́ o. Ẹ fowó tún Oṣòdì ṣe.
Bẹ́ẹ̀ ni, a máa fowó tó jòjìdí ni.
Ẹ fowó ọgbà àwọn bírọ́dà wa tó wà ní street, ẹ ṣe boxing place fún wọn kán kẹsẹ̀ káwọn gan jà wọ Germany, ká jà wọ Jamaica kan ká ẹ ti gbogbo ilé kéwú tó wà lóṣòdì, kò sí kankan bẹ́ẹ̀ o.
Kọ́ ti gbogbo ilé kéwú tó wà lóṣòdì.
Gbogbo ilé kéwú tó wà lóṣòdì, káwọn àfáà lọ ṣe kọ̀ǹdọ́tọ̀.
Adó tó gbẹgbẹ ni. Security gan, security tó bá ti dé, security yapa.
Ó yá.
Ó yapa. Ó yapa.
Kò ní bàjẹ́.
Káwọn àáfàá lọ ṣiṣẹ́.
Káwọn àfáà lọ ṣiṣẹ́.
Ẹ̀sìn Islam ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fi ń gbalẹ̀ ni wọ́n fẹ́ wá báyé wa jẹ́.
Ta ló ti jápa? So ọ̀la a máa ṣe oríkì. So ìwọ tó bá mọ oríkì, ìwọ tó bá mọ ewì kéì, so ẹjọ́ ìwà lọ́la. So ms time wo ni? Àbí anytime náà lẹ lè rí wa? From 4 o'clock
4 p.m. Nigerian time.
From 4 p.m. Nigerian time, a máa ti wà ní live, agbára Ọlọ́run. So bàbá wa Koko Zaria náà fẹ́ ṣe apátẹrù ẹ̀. So ìwọ tó bá mọ oríkì kì, àbí ìwọ tó bá mọ
Ms ẹ bá wa ṣí comment section.
Ìwọ tó bá mọ ewì, so ìwọ tó bá tún lè sọ ìjálá, anything concern our tradition in Yoruba land, if you know how to make it look good, come here tomorrow kó wá jẹ ẹ̀bùn. So gbogbo nǹkan tá à ń ṣe, iṣẹ́ di owó tí àwọn bàbá wa tí wọ́n ń kó fún àwọn àfáà látijọ́ yìí. So àwọn náà wò pé tẹ́nítẹ́ní tàkísà ní tàtàn. Àfáà bá mú àyà Kùránì kan yára, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, Yasin al-Qur'anil hakim. Ẹ ti máa da owó ọmọ ọkà dáadáa, ọmọ ìkà dáadáa.
Yasin wal Qur'anil hakim.
Hakim.
Innaka laminal mursalin. Ala siratal mustaqim. Ah, irọ́ gbogbo ẹ̀.
Àmín ya Allah.
Irọ́ gbogbo ẹ̀.
Friday ń gbà mí báyìí, àwọn tó máa ń ta kíṣẹ́ẹ̀tì ládùúgbò, àwọn ewì, àwọn èdè Arabic yẹn ni wọ́n máa ké látàárọ̀ súlẹ̀. Kò kí ń ṣe àdúrà, àmọ́ nǹkan tó yẹ ká ṣe sí bẹ́ẹ̀. Lọ́la àwa náà máa ké ewì tó jẹ́ pé nǹkan táwọn bàbá wa fi kalẹ̀ fún wa. Ìgbà míì èmi máa ń ronú pé tó ń ṣe pé olórí burúkú àwọn Arab àtàwọn Kírísítẹ́nì yìí, ìgbà tó wá kó ìrìn adúláwọ̀ lẹ́rú ni wọ́n kọ́pì gbogbo kìíní.
Àkànbí o.
Yes sir.
Àkànbí o.
Yes sir.
Àkànbí. Ẹ tó bá ti wá mọ ewì ké dáadáa, ẹ̀bùn lásìkò pé wọ́n jẹ owó tó pass, tó bá pass ògo, tó bá pass, tó bá mọ ewì ké dáadáa dáadáa dáadáa, àpáàtì tó fẹ́ jẹ àwọn ẹ̀ ní 50,000 tó pass, ìkan pé kan mẹ́ta lè máa ń bèèrè lọ́wọ́ wọn, ìkan mẹ́ta lè máa ń bèèrè lọ́wọ́ wọn. Tó bá gba mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀pẹ ó gbà kó gbà, ẹ máa fún wọn lówó. Tó bá gba mẹ́tẹ̀ẹ̀ta, ẹ tó bá gba yẹn ọ̀tọ̀ nìyẹn, owó tó máa gba ọ̀tọ̀.
So gbogbo lé ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Koko Zaria. So wọ́n ní ìwọ tó bá gba ẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta, bóyá àwọn tó lè sọ̀jálá, ìwọ tó lè kéwì, àbí ìwọ tó lè kí oríkì ìdílé yín, ah, ó ti jẹ 50K. 50K yẹn tó bá jẹ́, o lè fi ra ẹran àwọn sìn tó máa máa sìn. O máa ra bọ́tà kó wàá rí ẹran àwọn sìn 25,000. Tó bá ra blọ́ọ̀kì tó kọ́lé fún wọn, tó ra ẹran méjì yẹn tí tó tọ́jú wọn, ó fi ẹ̀ kó jẹ́ pé wàáfà náà ló jẹ́. Tó bá jẹ́, wàá fi kọ́lé ẹran, wàá máa sin ẹran atọ́katakọ méjì bẹ́ẹ̀. Tó bá fi sìn wọ́n láàrin 3 months to 6 months, àwọn náà tún máa provide ọmọ fún ẹ, ó tún di púpọ̀ nìyẹn. So ìwọ náà á di ẹni tó bá máa ta ẹran fún wọn. Wọ́n fẹ́ ṣèkómọ ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wàá fún wọn lẹ́ran ládùúgbò. Instead tí wọ́n náà fi ra màálùú táwọn Fúlàní bá sùn ní igbó yẹn, gbogbo nǹkan yẹn á dínkù láwùjọ wa, àìsàn tí ò gbóògùn á dínkù. So gbogbo àwọn ọ̀rẹ́ lọ́wọ́ yìí a máa máa rí látara pé a mọ oríkì ìdílé wa kì, a mọ ewì, a mọ̀ jálá sọ. So ọ̀nà oríṣiríṣi làwọn bàbá wa máa fi ń ṣe eré ìdárayá nípa orin kíkan ní different way. So àwọn kan náà tún bẹ olóhùn àrò tí wọ́n lè ṣe bí àwọn eléégún, ó ní oríkìtà, ó ní bí àwọn eléégún náà máa ṣe ń kọrin nílẹ̀ Yorùbá. Wọ́n tó bá lè ṣèyẹn náà, ẹ̀wà anything concern Yorùbá culture and tradition, ẹ support wa lọ́la around 4 p.m. Nigerian time. So kẹ́ wá jẹ ẹ̀bùn. So tẹ́ bá dẹ̀ sí ń jẹ ẹ̀bùn, ẹ má bá wa súre fún bàbá wa Koko Zaria, kí ilé àtọ̀nà tiwọn náà kó má bàjẹ́, gbogbo ibi tó wọ́n ń gbà wọlé fún wọn kọ́nà ẹ̀bẹ̀ má dì í. So that is all. Ẹ ṣé gan.
So Mr.
Ẹ ancestors, ẹ ti múra kalẹ̀.
Ni bàbá mi, mo ti ń kọ àwọn question kan síta. Ara àwọn question ni pé ẹ mọ orúkọ àwọn ọba
Ẹ má ẹ má tí ì sọ o, ẹ má tí ì sọ o.
No, mi sọ, mo kàn fẹ́ fún wọn láwọn kan
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá ìgarun o.
Mo kàn fẹ́ fún wọn ní clue ni. Ẹ gbọ́dọ̀ mọ orúkọ àwọn ọba, àwọn ọba ìlú wa kan.
Ẹ ní ìdí ẹ̀ Ancestor.
Ok, no, ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
So Mr. Femi.
Ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa kọ àwọn orúkọ tó bá wù yín. Ẹ lè béèrè orúkọ àwọn ìyá wa kan náà nílẹ̀ Yorùbá. So ta ni jẹ́ Ọmọjẹlẹ́wù, ìlú wo ló ti wá? Ọmọyẹlẹ́wù, ìlú wo ló ti wá? Tó Ọ̀ṣun, gbogbo àwọn ìyá wa yẹn, ẹ máa béèrè àwọn ìtàn tó rọ̀ mọ́ irú Ẹfúnṣetí Aníwúrà. So ọmọ ìlú wo ni? So gbogbo àwọn nǹkan yẹn ẹ máa béèrè. Àwọn tó ní wá ńlẹ̀ Yorùbá nìyẹn. Tẹnitẹni tàkísà tàtàn. Ẹlòmíì lè gbọ́ ìtàn Ẹfúnṣetí Aníwúrà, ó lè wí pé à ìyá wa ni, is our mother. So kò síbi tí ò sí ṣe. Muhammadu náà, gbogbo wà pálapàla tó wù nílẹ̀ Arabu, nílẹ̀ Saudi, wọn ò lé ọmọ wọn fẹ́ kùn pa síbi gbogbo benefit rẹ̀ ń sin àwọn Arabu ń benefit ẹ̀ bó ti jọmọ burúkú tó. So tiwa náà kódà àbá rí nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ìwọ tó bá ti hùwà, ẹnìkan kan máa hùwà tí ọ̀dà la fi ní kẹ́ kúrò nínú Islam. Tẹ́ bá ti kúrò nínú Islam, tẹ́ ẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀sìn kankan mọ́, ìgbà yẹn gangan lẹ máa tó níbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ tó bá lọ ń kírun àbí tó lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀mí burúkú ló máa bẹ gbé, bí kò pààyàn, bí kò lọ hùwà burúkú kan, bí kò rẹ́nì kan tó jẹ́ pé Christian ni kó máa ṣe bí kò pa, bí kò rẹ́nì kan tó jẹ́ pé jẹ́ Muslim ni tí ò kírun, ó máa ṣe bí kò rẹ lọ sẹ́wọ̀n kọlọ̀ tí mókè kúrá nílọrin. So gbogbo nǹkan yẹn ló máa ṣe yín. Bẹ̀tẹ́ bá ti free ara yín, freedom life, tẹ́ ẹ̀ ti nígbàgbọ́ lórí ẹ̀sìn kankan mọ́, ìgbà yẹn gangan la máa níbẹ̀rù Ọlọ́run. Gbogbo humanity táwọn bàbá wa fi kalẹ̀ fún wa, ìjọ́mọ ènìyàn, ó máa padà wá sípò.
So Mr. James.
Bàbá mi, ẹ jọ̀ọ́ má bínú.
Yes, sir.
Ms ẹ jọ̀ọ́ má bínú.
Tí ẹ fẹ́ bá wa sọ.
Ẹ jọ̀ọ́, one minute. Ẹ jọ̀ọ́ má bínú.
Mo kàn fẹ́ béèrè question méjì kan ni. Mo fẹ́ béèrè question méjì kan ni.
Àkànbí.
Mo
Ọ̀nà ẹni sùúrù.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹni sùúrù, ẹ jí kí yàwá sọ̀rọ̀, yàwá fẹ́ sọ̀rọ̀ náà.
Okay.
Ẹ jọ̀ọ́, gbogbo lẹ má bínú torí Ọlọ́run. Ẹ Àkànbí, ṣé irú ẹni tó bá jẹ́ ọmọ Ìbàdàn, ṣáà lè béèrè lọ́wọ́ ẹ̀ pé odù wo ló tẹ Ìbàdàn dó?
Yes ma. Kò sí nǹkan tá a lè béèrè tó bá ti rọmọlẹ̀ Yorùbá.
All right. All right.
Gbogbo kọ́jọ́ tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ láti tú sórí afẹ́fẹ́ yìí.
Ó yá.
Àwọn Ìbàdàn tó bá ń gbọ́ wá sí wọn ti lọ kọ́.
Mr. James.
Ẹ kú ètò. Mo ṣe join for the first time ni. Mo máa ń gbọ́, ẹ̀gbọ́n mi kan máa ń sọ fún mi, but first time tí máa join lélẹ̀. Ah, èèyàn kan sọ̀rọ̀ kan pé tó ń bá ka.
Sí Muslim ni yín, ẹ má bínú.
Muslim ni mí, Muslim ni mí.
Right now, àbí?
To be honest to you, Muslim ni mí, but tiwantiwa, tiwantiwa, tiwantiwa ìbílẹ̀.
Ẹ Continue ìbéèrè yín.
Mo ń ṣe ìbílẹ̀ mi, mo ń ṣe ìbílẹ̀ mi.
Ṣé Muslim ní kò kàn wá bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ìbílẹ̀?
Muslim ni mí, Muslim ni mí.
So ẹ identify ara yín as a Muslim. Tẹ́ bá ń ṣe ìbílẹ̀, ẹ ní láti ṣe jẹ́ Muslim. So à ń gbọ́ yín, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ?
Ẹ lè kógi méjì sí náà.
Ok. Wọ́n ní tí wọ́n bá ka Kùrìsíù pé ikú kò tún pààyàn mọ́ lọ́jọ́ yẹn.
Kùlìsíyù Samawati.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Ẹ wọ́n ní ikú kò tún pààyàn mọ́ lọ́jọ́ yẹn, pé ikú, ẹni ikú tó máa ń bọ̀ lọ́jọ́ yẹn, excuse me, ó máa borí èèyàn kọjá tí ò tọ́ ni.
Wèrè wo ló sọ bẹ́ẹ̀?
Ms, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ms, ẹ jọ brọ́dà mi.
Bẹ́ẹ̀ sá.
Mo nígbàgbọ́ pé àgbàlagbà ní yín dáadáa.
Àgbọ́yé.
Tàbá rí mọ́kọ́ Mọ́mọ́dù sẹ́yìn gangan ṣe ti ṣèwádìí pé irú kú wo ló pa Mọ́mọ́dù?
Mi ò ṣèwádìí ẹ o.
So Mọ́mọ́dù tó jẹ́ òjíṣẹ́ Allah, tó mú ẹ̀sìn Islam wá, tó mú Kúránì wá, tó má díìsì wá, májèlé ló pa. Wáyé tí ò ka kùlìsíyù yẹn kó tó di pọ́ jẹ májèlé? Ìgbà tó wá jẹ májèlé tán, tó rí pé òun ti jẹ májèlé, wáyé tí ò ka kùlìsíyù yẹn kó má kú? Ẹni tó bá ń tàn ó lè má mọ̀ bẹ́ẹ̀ ni tí ń tàn yẹn ó mọ̀. Brọ́dà mi, ẹ̀yin náà ẹ̀ wò náà. Àáfàá kan bẹ, wọ́n ń dárúkọ àáfàá yẹn tó lọ wa mọ́tò kó sínú omi ní last time. Wáyé tí ò fi ka kùlìsíyù yẹn kó tó jáde ńlé?
Bẹ́ẹ̀ wá pa àwọn òṣìṣẹ́ ni.
Irọ́ náà ń pa, ìkónilẹ́rú lẹ́sìn, ìbátẹnijẹ́ lẹ́sìn Islam. Ẹ wo ẹ̀sìn Islam ló dé, ó sọ wá di ọ̀tá àwọn baba ńlá baba wa, ó jí ká dislike àwọn baba ńlá baba wa. Tẹ́ bá wo èdè tá à ń sọ yìí, àwọn kan náà generate ẹ̀ fún wa o, kò ń ṣe pé èdè Yorùbá dáwù o. Àbá wọn kàn bí wa kàn kó sí wa ní ọpọlọ o. Àwọn kan náà jókòó níbi tó ti yẹ ká credit àwọn bàbá wa nìyẹn. Ìgbà tí mo mọ́dún ọpọ́n èdè Arabic lé, ó ní èdè Arabic lèdè tó dáa jù lágbàáyé. Kẹrí pé kèsì ọmọ àlè Arabu ni.
Bẹ́ẹ̀ ni.
So wáyé táwa wá fẹ́ fi jẹ́ ọmọ àlè, táwọn wá gbé bàbá oníbàbá sí orí bàbá tiwa? Wọ́n ní kùlìsíyù, tábà ka kùlìsíyù yìí fún yín bíbá yìí ń sìn, tẹ́yìn náà bá gbọ́ sétí láti alẹ́ yìí lọ, gbogbo àwọn àfáà ẹ̀ mọ̀ gbé wọn ṣépè ni.
Ẹ jọ nítorí tọ́lọ́, ṣé ẹ máì láti bá mi kà sá?
Ọmọ àkàlágbára Ọlọ́run.
Ọ̀nà àárọ̀ yìí lọ́wọ́.
Ms, ẹ dákẹ́, bá wa gbé jáde.
Ok, àwọn Adeleke ṣe wà ń bẹ̀, send request. Ancestor ẹ̀ ṣì bá mi dúró sáré ṣe gbọ́.
Sọlọ́wọ́ Èkó busy ni.
Ó dàbí lówó kò busy pẹ̀lú call. So ẹ máa gbé wọlé padà sí ká àwọn Adeleke lè bá mi tú kíní yẹn dáadáa.
Ok, ẹ jẹ́ bọ́lẹ̀.
Àwọn Adeleke, àwọn Adeleke dà?
Àjàmọ́délégé ò sí bíbá yìí náà.
Ń bọ̀.
Ẹ kú ètò jàre, ẹ kálẹ́ kíyàn.
Kùlìsíyù tí kò bá pààyàn kò ní pààyàn. Ah, ó ní agbára.
Ẹni tó jẹ́ Allah gan kú. Allah.
Muhammadu gẹ fọ́ lẹ́pọ́n, ṣé wàá rẹ́ sí kùlìsíyù ni?
Ẹ kí n àwọn Adeleke máa.
Ẹ wo brọ́dà mi, tó bá níyàn ka kùlìsíyù, èèyàn ò ní kú. Gbogbo ara Islam ò ní délẹ̀ Yorùbá. Islam ò ní tó yẹ pé èdè kan máa ń bẹ tí yẹn lè kànú Kùránì, tó yẹ pé tí yẹn bá ka, èèyàn ò ní kú. Wàláì, wọn ò ní gbé Islam wọlé Yorùbá. Kí là ń parọ́ fúnra wa fún? Ṣé báwọn òyìnbó tó gbé ẹ̀sìn méjèèjì wá fún wa, ṣé báwọn náà ń ṣe mọ́tò, àwọn náà ń ṣe jẹ́ẹ̀tì, wọ́n ṣe nǹkan oríṣiríṣi?
Bẹ́ẹ̀ni.
Wáì tí wọn ò fi fi ìmọ̀ yẹn sínú Kùránì àti Báíbù, káwa ní ọmọ ọ̀ka tó yẹ kí wọ́n bá nífẹ̀ẹ́ wa, káwa ní ọmọ ọ̀ka ká máa produce ẹ̀ fúnra wa.
Ọ̀tẹ̀ nígbàgbọ́ nú ẹ̀.
So àwọn tí wọn ò fẹ́ wa láàárọ̀, tó ò fẹ́ wa lọ́sàn-án, alẹ́ ni wọ́n wá fẹ́ wa. Wọ́n ní káwọn ọmọ ka kùlìsúyù ká mọ́ kú mu. Tí kùlìsúyù bá ṣiṣẹ́ ní gbogbo àwọn àfáà, àwọn àfáà lágége, àwọn bàbá lágége, àlè lórí gbogbo wọn, wọn ò ní kú. Wọn ò ní kú. Àfáà kan náà ń bẹ nílọrin, òun náà ti kú nísìn, tó máa ń ké wọn láì ànábì sógun àbí ó ti jẹ ẹ̀tú, ó ti mọ ẹ̀tú ẹ̀tú, ikùn ẹ̀ létí kú ni. Àfáà yẹn já àwọn àbáyé ọmọ Ìlọrin, wọn ń wé láwàlí kan báyìí, ó ti gbàgbé orúkọ ẹ̀. So kò ṣe kakùlì sí yùkọ́ mọ́ kú.
Irú òfò àwa náà ń gbé ń gógó.
Ọdún torí Abubakar deny ọmọ ọ̀rẹ́ ẹ̀ ní access sí ogún ẹ̀ yìí tó ń sọ pé kí ni bí Muhammad sọ pé gbogbo ogún táwọn bá ti fi sílẹ̀ káwọn fi ṣe ìtọ́jú ọmọ aláìní. Ẹjọ́ tí ọmọ tí ìyá ò sí láyé mọ́, ìyẹn Fatima, tí bàbá ò sí láyé mọ́, ǹjẹ́ ṣé kò ń gbogbo ń ṣọmọ aláìní ni? Àwọn ọmọ aláìní wo gan wa ló ní kọ́lọ́ kó ń kọ fún lórí ọ̀rọ̀ tí Abubakar sọ yìí àti ìṣe Abubakar yìí? Fatima ò bá Abubakar sọ̀rọ̀ mọ́ títí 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 tí Fatima fi kú lẹ́yìn oṣù 6 lẹ́yìn ìgbà tí Muhammadu ó yan Abubakar lódì ní. Kí lẹ rò pé ó fà á? Ṣé ẹ̀yin ò ti rí oríṣiríṣi ìwà tí Muhammadu wù lójú ayé ẹ̀? Ó padà wá ké ẹ̀san padà wá kélé lórí lẹ́yìn ìgbà tó kú tán. Ṣe rí ìwọ bàbá tó jẹ́ pé Ìsìláàmù ó ti corrupt brain ẹ̀, wọ́n ti fọ ọpọlọ ẹ mọ́, wọ́n ti fọ gbogbo làákàyè tó wà ń bẹ̀ kúrò, wọ́n fọ mọ́, wọ́n wá kó dọ̀tí sí pàǹtí, òwú aláǹtakùn, ìgbẹ́, aáyán eṣinṣin, wọ́n wá kó ọṣẹ sínú ọpọlọ ẹ̀, ọpọlọ ẹ̀ wá pé mọ́. Ó wo ṣùṣù, ó lọ fi ọmọ ẹ fún ẹni tí ò níṣẹ́ lápá, ọ̀lẹ tó pẹ̀rẹ̀ láàfáà, àáfàá tó lọ fọmọ fún yìí, kí ló rò pé ó máa gbẹ̀yìn ọmọ ẹ tó lọ fi fáàfáà káàfáà fi ṣàyà? Nítorí pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, èèyàn máa ń ro àtúbọ̀tán ẹ̀. Àmọ́ ẹ̀yin ò ní ronú tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Àlùjọ náà tó ti fi tù ẹ́ lójú, iná tó ti fi dẹ́rù bà ẹ́, ìyanu sàárè tó ti fi gbé ẹ pápá mọ́ra. Kí ló wà ní àlùjọ náà? Ó ní ẹ máa lọ mutí ń bẹ̀. Ẹ̀rí.
Alright. Mo kí everybody, mo kí gbogbo yín, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ pé èní ọjọ́ Jímọ̀ tí a máa kírun ní èdè abínibí. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ètò wa lénìí, ó máa tún níṣan díẹ̀, so ẹ invite àwọn. Okay, Evans. Ta ni Evans yìí? Mo fẹ́ drop èèyàn kan, mo fẹ́ gbé Kúsáré wá sókè. Evans, are you there?
Ẹ MS Baba.
Kí n drop yín ma?
Ṣé mo lè kẹ́lẹ̀ ẹ jẹ́ sáré béèrè nǹkan tí mo fẹ́ béèrè? No, ẹni sùúrù.
All right, all right, one minute.
Mo fẹ́ béèrè nǹkan so ẹ máa lè drop mi.
Okay.
Evans wà bẹ́sà Dámi Dámilọ́lá lórúkọ ní jẹ́ Evans yẹn.
Mo sọ yìí náà mo dákẹ́.
Mo ń gbọ́ yín mà.
Hello, MS Baba.
Mà. Mo ń gbọ́ yín mà.
Yes, ẹ jọ̀ọ́, mo ń wàásù fún èèyàn kan nípa gbogbo irọ́ ńlá táwọn Islam ń ṣe, cause mùsùlùmí lẹni náà.
Okay.
Mo wá sọ fún nípa ti ọtí tán ní wọ́n máa mú láyé, ẹ̀kọ́ máa mú láyé bọ̀ kọ́ lọ mú lọ́run. Ó wá ní irọ́ ni o, pé ti ayé lòun mọ̀, kò sí kankan bí ọ̀run àti 72 bẹ́ẹ̀. Mo á ní òkè kó má worry, màá gba verse tó wà nínú Quran, màá gbà wá ká gbé sí Google ká jọ ṣe. So onítọ̀ ẹ̀ mo ṣe gòkè, mo fẹ́ verse ibẹ̀ tó wà pé wọ́n ní mọtí láyé bọ̀ kọ́ lọ mú lọ́run.
Ẹni yẹn ò sí pẹ̀lú yín ni?
Kò sí, àjọ sọ̀rọ̀ lórí WhatsApp ni, kò wá ń believe mi. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn oní Muslim yìí, kódà tó bá send ẹ̀ ní link, ẹ mọ̀ ó ti di ìkorò fún, kò ń fẹ́ gbọ́. Ẹ mọ̀, the truth is very difficult for them to assimilate. Wọn ò fẹ́ believe. So ọjọ́ yẹn mo wá chip in ọ̀rọ̀ yẹn, ó ní láéláé pé irọ́ ni mò ń pa. Mo bá ní kó má worry pé mo máa mú Quran ẹ̀ jáde, pé ṣé mọ̀ pé mi ò ń ṣe Muslim, but ọ̀dọ̀ program mi mo ti send ẹ link pa, but wọn ò fẹ́ because wọ́n ti mọ òótọ́, but just to accept it, it's a problem. Ẹni tó dẹ̀ kàwé ni o, tó tún wà nílùú òkun ni.
Ah, ó máa ṣe o, ó máa ṣe o.
Ẹ jọ sà, ẹ fún mi, ẹ má ní wàhálà mi pọ̀.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn burúkú ni. Ok, torí pé
Ẹ̀sìn burúkú, wọ́n sọ 72 virgins.
Ó ṣeé ṣe tó yẹ pé a máa touch ẹ̀ náà lénìí, but ẹ jẹ́ kí n fún yín ní Quran verse méjì. Quran chapter 47 verse 15.
Ẹ jọ sà.
Quran chapter 47.
Kí lẹ sọ?
Quran chapter 47.
Ok.
47 verse 15. Ẹ lè bá mi tẹ̀ sí comment section.
forty Seven.
47:15 àti 76 21.
Verse 15.
Àti 76:21.
Àti 76.
21.
76.
76 verse 21.
21. 76.
76 21.
Okay, all right, ẹ ṣé gan, mo wà ní comment section.
Rivers of wine and all that, pé wọ́n máa mọtí lọ́run, ọtí yẹn ò dẹ̀ ní kò dẹ̀ ní pa wọ́n. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa power tap, ẹ bá wa invite àwọn Muslim friends yín tí ẹ bá mọ̀ Ẹ jọ̀ọ́, èní yìí ó máa lọ fà díẹ̀. Kókó Zaria, ok, wọ́n ti wà lókè yà. Alright, so ah, mo ń bọ̀.
Ms baba, ẹ kúrò lẹ́sà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣì mute, ẹ ṣì mute, ẹ jọ̀ọ́, ẹ kí n pick àwọn tí mo fẹ́ pick, so mi kì í ráyè wo comment section yẹn.
Èmi ní Evan Rose yẹn, Ọ̀dàmilọ́lá lórúkọ mi.
Ọ̀rọ̀ àkílẹ̀ fẹ́ bá wa sọ, ìṣẹ́jú kan.
Ok sir. Because inú mi dùn pé mo wá sí ètò yìí because èmi mo jẹ́ nǹkan tẹ́ pé àti 2015 lójú tèmi ti là pé ẹ̀sìn yìí wọ́n máa fi ń parọ́ fún wa ni. Kò ń ṣe àti both Christian and both Muslim, wọ́n máa fi ń parọ́ fún wa ni. Káà gangan jókòó fúnra kálùlà káyà ara wa. Gbà tí mo wà sálẹ̀ òkò ńgbà yẹn, gbà tí mo sọ pé mi ì ṣe méjèèjì mọ́, I was met with several mi mọ stigmatization pé ìwọ à eléyìí ẹ̀fílẹ̀ kò mọ Ọlọ́run ni. Àwọn èèyàn máa ń vilify mi gan, wọ́n máa ń bú mi gan, sóríṣiríṣi ọ̀rọ̀ sí mi, but mi ì jẹ́ kí gbogbo yẹn kó dá mi padà sẹ́yìn pé no, mo ti make up mind mi pé báyìí báyìí ló ṣe máa rí báyìí dẹ́ni. Àti gbàyẹn dẹ́ ní mi regret rí. Kò sí nǹkan tọ́lọ́run bá ṣe fún Muslim tí ò ní ṣe fẹ́mi náà, kò sí nǹkan tọ́lọ́run bá ṣe fún Christian tí ò ní ṣe fẹ́mi náà. Èmi fúnra mi náà dẹ̀ ní mi dẹ̀ lè béèrè Lamborghini lọ́wọ́ Ọlọ́run, torí pé kí ni mi ì ṣiṣẹ́ Lamborghini.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ lóògùn ìṣẹ́.
So kí n máa fọ̀rọ̀ gùn sáà, inú mi dùn pé mo wá program yìí dó mo láwọn contribution kan láti make you, but mo ṣáà introduce ara mi sí Dámilọ́lá Alébíoṣù lórúkọ tèmi.
Alright.
So tí mo ṣáà introduce ara mi sí Kevin Rose yẹn máa convince yín ni mo ṣe sáré introduce ara mi sí yín sir.
Kò sí wàhálà. So ẹ lè fún wa ní ìṣẹ́jú kan, ẹ lè mute.
Ok sir.
So ẹ̀yin yẹn wá, ẹ invite àwọn friends yín, ẹ jẹ́ kán mọ̀ pé ilé kéwú ilẹ̀ Yorùbá parí ti come up ní Friday gẹ́gẹ́ bí ìṣe wa tá a máa kírun ní èdè abínibí, and nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni ó ṣe kókó tí a dẹ̀ táwọn èèyàn ní láti wà ń bí, táwọn èèyàn dẹ̀ ní láti béèrè ìbéèrè náà tó bá fẹ́ béèrè ìbéèrè. So bí ó ṣe lè jẹ́ pé nínú Islam, ẹ̀sìn Islam ó fààyè gbà kí àwọn mùsùlùmí kí wọ́n máa jẹ èèyàn. Èèyàn tó máa jẹ yẹn á jẹ́ ẹni tí kò bá kí ń ṣe mùsùlùmí, in as much tí wọ́n bá ti pa ẹni yẹn, tí wọ́n dẹ̀ ṣe bísímìláì, tí wọ́n sacrifice ẹni yẹn fún Allah. Ẹ má gbàgbé, gbogbo nǹkan tí àwọn mùsùlùmí bá máa jẹ, wọ́n ní kó jẹ́ halal.
Tó bá pa wọ́n lè jẹ wọ́n Lólé.
Bẹ́ẹ̀ ni. Ṣe tán bá pa èèyàn, wọ́n á pa, àwọn mùsùlùmí lè jẹ. So lẹ́yìn yẹn, a máa tún touch Sharia law. It is very important because àwọn mùsùlùmí máa máa parọ́ fún yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ní ẹ̀sìn Islam. Ẹ̀tàn dẹ̀ ni wọ́n fi gbé wọlé, ẹ̀tàn ni wọ́n fẹ́ fi achieve gbogbo nǹkan tó fẹ́ achieve. Nǹkan tó fẹ́ achieve náà ni Islamization, kí wọ́n sọ gbogbo wa di mùsùlùmí, kí wọ́n dẹ̀ pa gbogbo ẹni tí ò bá kí ń ṣe mùsùlùmí. Gbogbo wa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní north. Wọ́n á máa sọ fún yín pé ẹ̀sìn Islam, ah, àwọn mùsùlùmí nìkan ló wà, àmì sharia, mùsùlùmí nìkan ló wà fún, kò sí fún ẹlòmíì tí ò bá kí ń ṣe mùsùlùmí. Irọ́ lásán ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún yín pé lakum dinukum waliya din, ní pé ẹ̀sìn tiẹ̀ kó jẹ́ tiẹ̀, tèmi kó jẹ́ tèmi. Tó bá jẹ́ pé ẹ̀sìn tiẹ̀ kó jẹ́ tiẹ̀, kí ni ẹ gbé ẹ̀sìn Islam láti ilẹ̀ Lárúbáwá, kí lè gbé wá ṣe nílẹ̀ Yorùbá? So irọ́ lásán ni. A lè jẹ́ kẹ́ ẹ túmọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ti sọ fún yín nínú Islam pátápátá látòkè délẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Náà nǹkan tá a wá ń gbìyànjú láti ṣe ni pé ìwọ tó bá jẹ́ ògidì ọmọ Yorùbá, ó ní láti fi ẹ̀sìn Islam lẹ̀ kó tó pẹ́ jù. Ìdí ni pé tó bá fẹ̀sìn Islam lẹ̀, tí ó bá everybody bá ti wà ní lákọ, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá lákọ la máa ń wà bí ìbọn. Everybody máa wà lákọ bí ìbọn. Téèyàn kan bá fẹ́ ṣe bákan, a máa gbà nǹkan owó ẹ̀, a dẹ̀ máa fi ṣe nǹkan fún un. Nǹkan tó bá mú wáyàn la máa gbà tá a máa fi ṣe nǹkan fún un. Ló fi jẹ́ pé ó ṣe kókó, ìwọ tó bá ti jí, tó bá jí ọmọ Yorùbá, ó ní láti jí àwọn èèyàn ẹ tó bá kù, tí àwọn náà tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, àmọ́ tí wọ́n ò tí jí, tí wọ́n sì wà nínú ìgbèkùn ẹ̀sìn. Tẹ́ bá rí ń bì, ẹ máa rí, tẹ́ bá wo page wa, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọn á ti pa irọ́ oríṣiríṣi. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ program yìí, tá a ti bẹ̀rẹ̀ títí di àkókò yìí, kò tí ì sí àáfàá náà tí ó rí draw, kò dẹ̀ lè sí àáfàá náà tó lè rí draw, torí pàwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí tó múnádóko ni. A máa gbé ẹ̀rí jáde, ẹ̀ka nǹkan báyìí ló ṣẹlẹ̀ ń bì, a dẹ̀ máa sọ bó bá ṣe rí. Kò dẹ̀ lè ever sí àáfàá náà tó máa rí draw. Lẹ́fí máa rí àwọn àáfàá ńláńlá yẹn, ó máa nira fún wọn. Àwọn àáfàá kéékèèké ló máa tì wá síbí. Àwọn àáfàá ńláńlá yẹn, wọn ò ní lè gbé Gẹ̀ẹ́sì, torí wípé wọn bí táwọn bá wá síbí, ó ṣeé ṣe a máa fi ẹran wọn yílẹ̀. Tá a bá dẹ̀ fẹ́ ẹran wọn yílẹ̀, wọ́n wò ó pé ìjẹ́ ẹ̀mú àwọn ó lè tibẹ̀ yẹn lọ. Tó bá wá jẹ́ pé irọ́ ní nǹkan tá à ń pa ń bì, ẹ̀yin ẹ sọ fáwọn àáfàá yín pé tó bá jẹ́ pé òdodo ló ń sọ fún yín, kí wọ́n máa bọ̀ ń bí. Wọn ò lè ever wá. Àwa ń sọ pé wọn ò lè ever wá. Àwa tún wá ń sọ fún wọn pé tí wọ́n bá bí wọn dáa, kán máa bọ̀ ń bí, torí a mọ̀ pé wọn ò lè wá, torí kò sí irọ́ tán fẹ́ pa. Kán tó pa, kán tó sọ, àti mọ ibi tó ń lọ. Ẹ̀rí dẹ̀ ti wà ńlẹ̀ lọ́dọ̀ tí wá ń bì.
Ló fi jẹ́ pé ọ̀dọ̀ wa ń bì ó ṣe kókó. Gbogbo nǹkan tá a bá wá ti ń kà ń bì, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ẹ máa kọ àwọn nǹkan yẹn lẹ̀, torí mo máa ń rí oríṣiríṣi messages nínú inbox. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá message ń bá reply ìgbà mi lójúmọ́ kan tí n bá máa sùn, ẹ máa jí tí mo lè ti bá bóyá bí 50 different persons. Ẹ jọ̀ọ́, ibi tí ànábì ti ṣe kínní, ẹ jọ̀ọ́, ibi tí Allah ti ṣe kínní, ẹ jọ̀ọ́, ibi tí Allah ti sọ pé ká máa ṣe kínní. Kínní yẹn máa ń kò make sense because àwa náà ní àwọn nǹkan míì tá a fẹ́ ṣe. Kì í ṣe pé à gbowó kankan lórí kínní. Kò sí nǹkan tó ń fún wa lówó wípé ẹgbà ẹ máa ṣiṣẹ́ yìí. À ń ṣiṣẹ́ ẹgbẹ́ yín tẹ́ bá rí wa, àwọn èèyàn pè mí jọ wo ẹbí àjẹta mo wà ń bi iṣẹ́, mo dẹ̀ tán kámẹ́rà. À ń ṣiṣẹ́, tá a bá ti dé la máa wò pé ẹ ká àṣàfin fẹ́ kí ilé wa bàjẹ́, torí ilé làbọ̀ sinmi oko. A dẹ̀ ní fẹ́ kí ilé bàjẹ́. Àwọn olórí burúkú yìí tán fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, ilẹ̀ táwọn bàbá wa defend tó fi dórí tiwa, a ní fẹ́ kán gbà á mọ́ wa lọ́wọ́, káwa náà lè filẹ̀ yìí lẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn wa. Ó ṣe kókó. Gbogbo nǹkan tá a bá ti sọ ń bì, ẹ jọ̀ọ́, tá a bá ní Quran kíní kan, verse kíní kan, hadith number kíní kan, a máa ń sọ, ẹ kọ́lẹ̀, ẹ lọ yẹ̀wò fún ara yín. Tá a bá wá sọ nǹkan kan tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wá challenge wa, ẹ padà wá pé nǹkan tẹ́ ẹ sọ lánàá o, tẹ́ ẹ sọ ń jọba yìí o, irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o. Látijọ́ ta ti ń gbé jáde, torí pàwa ò kí ń parọ́, a máa gbé jáde pẹ̀lú ẹ̀rí tó múnádóko. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà máa kọ́lẹ̀, káwa náà lè gbogbo iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni o. Ẹ má fi dá àwa nìkan o. A ò lè ṣe kọjá bá a ṣe ń ṣe yìí o. Ká ní à ń ṣiṣẹ́ ń sìn táwọn èèyàn sọ pé à ms olówó Èkó Àkànbí, ẹ jọ̀ọ́, ẹ má ṣiṣẹ́ mọ́, kínní ìlàfẹ́kẹ́ mú bí iṣẹ́ tán wá ń sanwó fún wa ṣe mọ̀. Àwa náà máa jókòó, a máa bẹ̀rẹ̀ sí ra oríṣiríṣi àdìsí, oríṣiríṣi, a máa bẹ̀rẹ̀ sí ka gbogbo ẹ̀. A ti mọ̀ pé iṣẹ́ tá a gbà nìyẹn, but a ní láti lọ ṣiṣẹ́. Tá a bá dé inú little times tó yẹ ká tún máa fi relax nígbà míì, nǹkan tá a tún máa jókòó tì ní. A dẹ̀ ní láti, àwọn tó ti marry inú wa ní láti mọ́mọ jáde, ṣe gbogbo a ṣáà ń ṣọ́ọ̀fù gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ ṣe kínní. Ìdí ni wípé àṣírí tí wàá ṣe mọ̀ nǹkan tó fẹ́ fi Islam ṣe normal, so nǹkan yẹn ò dẹ̀ lè ever wá sí ìmúṣẹ. Àwa ọmọ Yorùbá, wí ẹ lọ tẹ̀ sí Google, àwa la smart jù in the whole world. So àwọn people yìí wò pé kí lọ́nà tó lè gbà mú wa, òun náà ni religion. Religion yìí, irọ́ lásán ni. There is no heaven, there is no hell anywhere. Kò sí nǹkan kan tó ń bá Muhammadu sọ̀rọ̀. Muhammadu, ìfẹ́ inú ẹ̀ ní a máa sọ pé ẹ̀hún ò lè ṣe ìfẹ́ Muhammadu, kì í ṣe ìfẹ́ inú àfi nǹkan tí Allah bá. Irọ́ lásán ni. Kò síbi tí Allah ti bá Muhammadu sọ̀rọ̀. Muhammadu ló ń sọ̀rọ̀ fún ara ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Mo mọ̀ pé bá a ṣe ń sọ yìí, ọ́ ní tá a bá fi alágbẹ̀dẹ tó ń lurin lójú kan ni ó ní nǹkan tó fẹ́ fi rọ. Tá a bá sọ sọ sọ, mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jí. One thing nípa Yorùbá dẹ̀ ni pé tán bá ti jí, kò lè ever séèyàn kan tó lè parọ́ fún wọn mọ́. We are very smart.
Muhammadu ní àrùn ọpọlọ ni, ó ya wèrè.
So tí one thing tí mo ṣe fi kẹ́ máa mọ̀.
Ẹ jẹ́ kó lóòtú sọ̀rọ̀
ẹ jẹ́ ń dé, ẹ ṣe, ẹ ṣàṣe sùúrù. One thing tí mo tún fẹ́ kí ẹ̀yin èèyàn mọ̀ ni pé, ṣé rí nǹkan tí Muhammadu ṣe kò yàtọ̀ sí nǹkan táwọn Pastor Adébóyè máa sọ pé, ah, Ọlọ́run bá mi sọ̀rọ̀, mo rí Ọlọ́run, mo mu tíì pẹ̀lú Ọlọ́run, kìíní kan, àwọn ètò àwọn scope yẹn, the same thing náà ni Muhammadu náà ṣe. Táwọn àfa, táwọn pásítọ̀ kan máa yára, ah, Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún ẹ pé ẹ ṣe get. So Ọlọ́run yẹn ò bí ẹ̀hàn kan sọ̀rọ̀ o. Allah ò bá Muhammadu sọ̀rọ̀ o. The only thing tẹ́ lè fi gba, tẹ́ lè gbàgbọ́ ló pé lódodo Allah bá Muhammadu sọ̀rọ̀, if there is any reference níbi tí àwọn ará Lárúbáwá, nígbà tí Muhammadu ń jíṣẹ́ fún wọn, torí wọn ò rán Muhammadu sí wa, nígbà tó ń jíṣẹ́ fún wọn, ǹjẹ́ àwọn ará Lárúbáwá yẹn, ǹjẹ́ wọ́n gbọ́ ohùn Allah? Wọn ò gbọ́ ohùn Allah. Muhammadu ló ń sọ pé Allah sọ pé, Jubril sọ pé kí n sọ fún yín wípé Allah sọ pé. So kémi náà máa sọ fún yín wípé ẹ kíní kan sọ fún mi pé kí n sọ fún yín pé kíní kan sọ pé. So wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé ni wọ́n kàn kú kúrò àwọn ọ̀rọ̀ yẹn down sínú Quran ni. Ẹ dẹ̀ má gbàgbé wọn, àwọn kan máa sọ pé, ah, Quran talks about science, ó sọ nípa ibi tó mi méjì kan ti pàdé, ó sọ nípa embryology. Irọ́ lásán ni, kò sọ nípa anything. All those things were copied because kan tó kọ Quran, ìwé ti wà, Tọ́ra ti wà, gbogbo tán Moses, Dauda, Solomon tán, Pharaoh, gbogbo ẹ̀ tán copy sínú inú Quran. Those people were not Muslims. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí. Nígbà tí nǹkan sọ̀rọ̀ ti Jew tó sọ̀rọ̀ nínú ìwé kan, tó sọ̀rọ̀ nínú Christian, tó sọ pé nǹkan báyìí tún ni, tó tún wá dénú Quran, tẹ́yìn wá ń pè wọ́n ní Mùsùlùmí. They were not Muslims. They were never Muslims. So Muslim lẹni tó submit fún Allah. Àwọn ènìyàn ò dẹ̀ mọ̀ Allah rí. Allah belongs only to the Arabs and they were not Arabs. Báwo ló ṣe jẹ́ Muslims? So tó Àwọn ọ̀rọ̀ tó máa ń papọ̀ bọ̀, mo kàn fẹ́ já yín tán. Tí ẹ bá ti sọ nǹkan kan, ẹ̀yin kan lọ tẹ̀ sí Google, ẹ sọ pé outside Islamic traditions, ṣé nǹkan tí wọ́n sọ nípa kínní, ṣé òdodo ni? For example, wọ́n sọ fún yín pé, ah, òkúta Hajaratul Aswad yẹn white ní tẹ́lẹ̀, ẹ̀ṣẹ̀ àwọn èèyàn ló jẹ́ kó dúdú. Irọ́ ni o. Ẹ lọ tẹ̀ síbẹ̀ pé outside Islamic tradition, is there any evidence that this Hajaratul Aswad was once white? A sọ fún yín pé no, you can only see that evidence in Islamic tradition, that is nǹkan táwọn mùsùlùmí gbàgbọ́. Fún àpẹẹrẹ, tí mo bá sọ wípé bí mo ṣe wà yín sìn, mo máa ń fi orí rìn, mo dẹ̀ ti dá ẹ̀sìn tèmi lẹ̀, mo wá kọ sínú ìwé kan wípé, ah, MS Baba nínú ìwé Bankubaism wípé MS Baba ó máa ń forí rìn. Tẹ́yìn bá lọ tẹ̀ sí Google wípé ṣé MS Baba máa ń forí rìn lóòótọ́, á gbé wá fún yín pé according to Bankubaism nínú ìwé MS Baba, lódodo MS Baba máa ń forí rìn. Now, tẹ́yìn bá wá lọ tẹ̀ sí Google yìí pé okay, outside the tradition of Bankubaism, fún àpẹẹrẹ, ǹjẹ́ MS Baba ń forí rìn? Wọ́n sọ pé, ah, there is no evidence pé MS Baba ń forí rìn o. Inú evidence nǹkan tẹ̀ lè rí yẹn, inú ìwé Bankubaism ni. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ṣé Moses, ṣé mùsùlùmí ni? According to the Islamic tradition, mùsùlùmí ni, but outside Islamic tradition, kò kí ń ṣe mùsùlùmí. It is very simple. So nǹkan tá a bá ti sọ́ńbì, táwa bá sọ́ńbì, mo mọ̀ pé ení yìí máa gbóná díẹ̀, so torí ẹ̀ mo ní fẹ́ sáré fi oúnjẹ sára ń sìn, ó máa lọ fà díẹ̀. So káwọn mùsùlùmí yẹn kí wọ́n pé igba níbí, wọn ò lè rí draw o, torí pé ọmọ ìpè irọ́ lásán ló fẹ́ wá pa, àṣírí dẹ̀ ti tú. Àmọ́ gbogbo bí gbogbo nǹkan tó tú àti nǹkan tó dé, àwa gbọ́dọ̀ sọ fún ẹ̀yin èèyàn wa. Tẹ́yin náà bá engage àwọn èèyàn, kí ẹ lè máa sọ fún wọn pé kínní irọ́ ni. Ìwọ wo evidence yìí, inú Quran nìkan ló máa ti rí. Yàtọ̀ sí Quran, kò síbi tó. For example, another àpẹẹrẹ, tẹ́ bá wo inú Quran, wọ́n sọ pé Abraham ló kọ́ Kaaba. Ó wà nínú Quran nígbà òun ló kọ́ Kaaba. According to the Islamic tradition, Abraham ló kọ́ Kaaba, but outside the Islamic tradition, there is no evidence wípé Abraham ló kọ́ Kaaba. Meanwhile, there have been some books, there have been Torah, there have been Gospel that came before Quran, and àwọn ìwé yìí wọ́n sọ̀rọ̀ nípa Abraham, and they never mentioned wípé Abraham kọ́ Kaaba. But ibo lẹ ti máa rí pé Abraham kọ́ Kaaba? Inú Quran. Tèmi náà bá dá ẹ̀sìn tèmi lẹ́sìn, tí mo wá lọ kọ́ ilé tí mo fọwọ́ ara mi kọ́, kí n wá sọ fún yín wípé Abraham ló kọ́lé yẹn. So mo bọ̀, mo wá kọ́ sínú ìwé tèmi wípé Abraham ló kọ́lé yẹn. Tẹ́ ẹ bá tẹ̀ sí Google lóòótọ́, ó máa gbé wá fún yín pé according to nǹkan tí ẹ̀sìn ẹni yìí o, nǹkan tó ń ṣe, Abraham ló kọ́lé yẹn o, but outside ẹ̀sìn ẹni yẹn, òun kọ́ ló kọ́lé yẹn. Bó ṣe rí nìyẹn, èèyàn wa. So àwa máa máa gbé yín débẹ̀, a máa máa sòdodo fún yín, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kínní irọ́ ni. Kò dẹ̀ sí. Àwọn bàbá wa ní bí irọ́ bá pẹ́ títí ń gbà mí, irọ́ afẹ́ máa dòótọ́, irọ́ fẹ́ máa dòótọ́ máwọn èèyàn wa lọ́wọ́. Àmọ́ kò wá sí bí irọ́ yẹn ṣe lè lọ títí, òdodo máa bá. Ẹ máa rí pé nísìn internet ó ti ń ṣèkì bákan, àwọn èèyàn ti ń rí ogbó kíní yẹn bó ṣe ń lọ. Àwọn ará bí yẹn náà ti ń rí pé, ah, àṣírí kíní àkàrà ti fẹ́ tú sépo, ẹ jẹ́ ká tètè wá ọgbọ́n tó a ṣe máa gbé ṣẹ̀ríà wọlé. Ló fi jẹ́ pé a máa sọ̀rọ̀ ṣẹ̀ríà yẹn lẹ́nìí. Ẹ̀yin èèyàn ọmọ Yorùbá, ẹ lè jí. Nǹkan tó fẹ́ wá fi ṣẹ̀ríà ṣe kò ju pé wọ́n fẹ́ fi pa gbogbo ìran Yorùbá lọ, wọ́n fẹ́ fi Islamize wa, wọ́n fi gbalẹ̀ wa. So ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá lódodo, tó yẹ pé ẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn lára ẹ̀, ẹ lè stress ara yín. Wọ́n bá àlàyé tí mo ṣe yìí, ó máa ti yé, á ti mọ̀ pé, ah, MS yìí, nǹkan tó MS yìí sọ yìí kò parọ́. Ọ̀ nǹkan tí mo sọ, ẹni yẹn á ti tẹ̀ sí Google. Nǹkan tí mo sọ nípa òkúta Hajaratul Aswad, ẹ lè tẹ̀ sí Google. Outside Islamic tradition, kò kí ń ṣe òkúta yẹn was never white, black ní láti ilẹ̀. Ìtumọ̀ Hajaratul Aswad òun náà dẹ̀ ni pé black stone. Abraham ló kọ́ Kaaba. Tẹ́ bá tẹ̀ síbẹ̀, wọ́n á gbé wá fún yín pé Abraham ló kọ́ Kaaba, but outside the Islamic tradition, Abraham ò dé Kaaba rí. So gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, ẹ ti rí pé confam ni. Àwa ò kí ń parọ́ ń bì. Ká tó sọ̀rọ̀, a máa ti ṣèwádìí, a dẹ̀ ti rí gbogbo àti mo bó ṣe ń lọ. Gbogbo Islam lọ́dọ̀ sí wa kò jẹ́ nǹkan kan, irọ́ lásán ni. Àwọn wọ́n tún máa wá parọ́ kan fún ẹ̀yin èèyàn, ó ṣe kókó. Àdẹ̀mọ́ máa ń gbàgbé bọ̀ mú ìrántí ìmọ̀sáré sọ, wọ́n á sọ pé a ṣe kinní kan, ó máa gba ládá ẹ̀wọ̀n abẹ. Irọ́ ni o, kò sí ládá kankan o. Bíi pé kémi náà sọ fún èèyàn kan pé, ah, tó bá fún mi lówó, ó máa gba ládá. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó máa gba ládá kankan? Kò sí bó ṣe fẹ́ mọ̀. Tí òkè tẹ́ni yẹn ò bá fún mi ní owó yẹn, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ẹ kò òun ò ní gba ládá? Kò sí bó ṣe fẹ́ mọ̀.
Àwọn people yìí kàn fẹ́ fi ọ̀run gbayé lọ́wọ́ yín ni. They are only selling nǹkan tí ò exist, wọ́n ń tà á fún yín. Tí wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí yìí, ó máa gba ládá, irọ́ ni. Ẹ tá a bá ti kírun, ó máa gba ládá, irọ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ ládá. So it's a way to exploit you, láti scam yín. Irọ́ ni gbogbo ẹ̀. Everything about Islam, látòkè délẹ̀, láti òpó ẹ̀sìn Islam délẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí báyìí nísìnyí. Bóyá a máa sáré ọkọ̀ fà á já díẹ̀, tá a kàn bí bá dé, àwa ṣe kí ni, àwa kírun, toró máa lọ fà díẹ̀ bí mo ṣe sọ. So ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan tá a fẹ́ touch, bóyá lẹ́yìn ìrun la máa sọ, bọ̀ bá ṣe náwọn àlejò, a máa jẹ́ kí wọ́n sọ̀rọ̀. But bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, bí conversation bá ṣe ń lọ, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap massively, káyé tè wọ 1 million láìpẹ́, káwọn èèyàn tuntun lè rí wa wò. Then a lè máa pa comment yẹn intermittently. Tá a bá ti pa, ẹ kẹ́ lè ráyè power tap náà ni. It's all fine. So ẹ ṣé gan. So olówó Èkó, ẹ gbóhùn sókè.
Tó tá bá lẹ́ni tó yìí fẹ́ ní nǹkan tó fẹ́ sọ bí alálejò, ẹ lè gbóhùn sókè.
Ok, ẹ kúrọ̀lẹ́.
Ah, bàbá, ẹ bá mi ń bì, ẹ ṣáàjì kọ́sí.
Gbóhùn sókè.
Ẹ kú lẹ́ o.
Níyàs, ẹ gbóhùn sókè, Níyàs.
Ok, ẹ ṣe, ẹ kúrọ̀lẹ́.
Àmọ́ ṣáájú ní àṣìdè. Ó ti wà.
Ẹ má bínú, ẹ jẹ́ kó sáré ṣe tán. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, èmi.
Ẹ má bínú, bàbá Níyàs, ẹ gbóhùn sókè.
Ok, ẹ ṣeun, ẹ akúrọ̀lẹ́, a dẹ̀ kú iṣẹ́ àti àtàárọ̀. So èmi mùsùlùmí lèmi o, so kó má di pé ọ̀rọ̀ mi ò ní bá yín lára mu. So mo dẹ̀ mọ̀ pé
Arúgbó yín náà la ṣe ní kẹ́ gbóhùn sókè. Ẹ ṣe.
Ok. Mo ti wá sórí program yìí ló dàbí pé bíi ijọ́ 4 sẹ́yìn àbí nǹkan. So ìgbà tó padà yá, olóòtú padà já mi bọ́lẹ̀ ni. So ní àwọn nǹkan tí tèmi kàn rí ni wípé ṣẹ́ rí bọ́lá ọba ṣe ṣe ẹ̀dá wa, ẹ̀yin mi ní pé kẹ́ ẹ gbàgbọ́ o, bá làákàyè tí ń bẹ nínú orí wa nígbà míì, tó bá pè wá jókòó pé ká jọ sọ̀rọ̀, ó máa sọ nǹkan tí ń jẹ́ òdodo fún wa. So ìyẹn ò sọ wípé káwa mọ́ tẹ̀lé ìfẹ́ ẹnu wa. So n tí ń jẹ́ làákàyè wà separate, n tí ń jẹ́ ìfẹ́ ẹnu wà. Òun làwọn olóyìnbó ń pè ní free will, wípé kó o ṣe nǹkan tó wù ẹ́. Àmọ́ ìjọ́ tí làákàyè wa àti àwa tá a bá jọ jókòó lẹ̀, tá a jọ nura wa lọ́rọ̀, tá a jọ gbára wa nímọ̀ràn, a ó rí lódodo wípé bá a ṣe wà yìí, ilé ayé tá a wà yìí, kò ṣeé ṣe kó jẹ́ wípé òpin ìrìn àjò wa ni, a sì ní jábọ̀ fẹ́ni kankan, wípé gbogbo ohun tá a bá ti ṣe báyìí, tá a bá ti kú, gbogbo ẹ ti tán nìyẹn. Kò bá tó bá jẹ́ pé n tó dá yín lójú ni, tó ń ṣe pé ọ̀rọ̀ ẹnu ṣàkàṣàkàṣàkàṣàkà, ẹ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ kọ́ síbi ìwé, ẹ ṣe ìwé jáde kí gbogbo ilé ayé wá gbà kan wá rí. Nígbà kan mo ń lọ síbì kan, àwọn èèyàn kan wá pàdé mi lójú ọ̀nà, àwọn ará India ni wọ́n. Wọ́n wá fún mi níwèé kan tí Ọlọ́run bá sọ pé kẹrí ìwé, wọ́n ń pè ìwé yẹn ní The Book of Reincarnation. Title ìwé yẹn nìyẹn ní English. Ní Yorùbá, wọ́n ń pè ní Ìwé Àtúnbí. So nínú àwọn nǹkan tí wọ́n wá kọ síbi àwọn kinní yìí, ó jọ exactly nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí náà ni wípé ẹ àǹtí kan lẹ́ẹ̀kan, ẹ wá ní àlìjọ́ náà, táwọn bá ti wá dé àlìjọ́ náà, àwọn káwọn máa mutí láyé, àmọ́ àwọn máa mutí bẹ́ẹ̀. Wọ́n wá sọ di nǹkan yẹ̀yẹ́ pé ilé ayé yìí ni gbogbo nǹkan pín sí. So àwọn India yẹn náà, àwọn wọ́n kọ̀wé yẹn, wọ́n wá ń pè ní The Book of Reincarnation, Ìwé Àtúnbí. So níbi tẹ́yìn tẹ̀ lọ yẹn, tẹ́yìn sọ wípé tá bá ti kú pé kò sí kinní kan, Ọlọ́run kan kò ní bí wá, Aláwù kan, Muhammed ṣe gbá kan, àwọn kan tẹ̀ ń sọ sápò ara yín yẹn. So àwọn tí wọ́n ń sọ fún yín wípé ẹ máa padà wá, àmọ́ nǹkan tẹ́ ẹ bá ṣe, bóyá dáadáa tẹ́ ẹ bá ṣe ló máa wá dìtámì irú nǹkan tẹ́ ẹ máa jẹ́. Wọ́n ní pé for instance ni pé bírú ká sọ pé ká lo Donald Trump, pé president America, pé ayé yẹ, gbogbo nǹkan tó ń fẹ́ ó wà ní nǹkẹ́ ẹ̀. So àwọn máa jẹ́ kó yé yín wípé ó ti wálé ayé kan rí tó jẹ́ pé ó ṣe dáadáa ni, ó wá padà wá. So pípadà wá yẹn, ẹ̀san tó ẹ̀san nǹkan tó ti ṣe ní dáadáa rí yẹn ni wọ́n á ń jẹ nísìn. Àwọn jẹ́ kéèyàn mọ̀ bẹ́ẹ̀ nínú ìwé reincarnation yẹn. Wọ́n wá ní pé bóyá wá lọ lọ́jà ni wá rẹ́ nìkan tó ṣe pé ń rápò, Ó rọ lọ́wọ́, ó rọ lẹ́sẹ̀, ó tún níké lẹ́yìn. Láàrin ọjà wá ń pariwo ẹ̀bùn mi torí ọlọ́wọ́ gbé máìkì dání láàrin àwọn èèyàn wá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Wọ́n ní pé irú àwọn èèyàn yẹn pé wọ́n ti wáyé rí tẹ́lẹ̀, pé wọ́n ní owó, wọn kì í ṣàánú, wọn kì í ṣe gbá, wọn kì í ṣàwó, pé nígbà tí wọ́n wá padà wá sílé ayé ló wá jẹ́ kí wọ́n rí báyẹn. Ní táwọn gbà nìyẹn. Ó ti yé now bí irú ẹ̀yin sí báyìí sìn ìtẹ̀yìn tẹ̀ wá gbà ní wípé àti ká padà wáyé o, ní pé a ṣe nǹkan dáadáa rí nígbà tá a wá rí àbí kíní kan, pé kò sí nǹkan kan, pé gbogbo nǹkan táwọn bí sọ wípé irọ́ ni. Èmi wọ́n fi ń dẹ́yìn lójú pé tẹ́yìn bá tílà ìjọ kan wàláì tí Quran tí tẹ́ bá lísì sí ọ̀ ẹ̀ làákàyè yín pé ẹjọ́ ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé tí ilé ayé yìí bá jẹ́ pé òpin gbogbo nǹkan tá à ń ṣe, wàláì kò ní mí ní exist láti bẹ̀rẹ̀, a nídìí láti ẹ̀ ti wà rárá rárá láti bẹ̀rẹ̀. So nǹkan tí mo rí nìyẹn. So mi mọ àwọn ìbéèrè mi tẹ́ fẹ́ béèrè bá mùsùlùmí lèmi. So mo dẹ̀ ní àwọn nǹkan tó báàkì gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ nípa ànábì. Ṣé tí ok tánábì bá sọ wípé tó bá jẹ́ wípé ànábì pé Ọlọ́run ọba kọ́ ló rán ọ níṣẹ́, ṣebí nǹkan táwọn bàbá ẹ̀, àwọn nǹkan tó bá ńlẹ̀ tí wọ́n ń ṣe lù, ṣe bóun ló máa bá wọn ṣe? Ṣebí nítorí pẹ́yìn náà ń sìn àmì máa sọ pé tó bá tátà bá ń sọ fún wọn pé èyí lọ́nà máa sọ pé wàjádìnáwó àbá àná là ábìdí ni. Nǹkan tó máa sọ ni pé ẹ ń tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. Ok, ṣebí ẹ̀yin nìyí ń sìn pé ń tẹ́ bá lọ́wọ́ àwọn bàbá yín lẹ́ ń sọ yìí, kó wá jẹ́ pé ànábì pé n tó bá láì pé nǹkan tó ń ṣe láwùjọ, ṣé kó máa jẹ́ pé nìkankan ń ránṣẹ́ sí i? Ṣó possible pé kó ṣerú Quran tó jẹ́ pé àwọn tí wọ́n nímọ̀, àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn, àwọn scientists, àwọn èèyàn láwùjọ, àwọn èèyàn kàkàkàkà tí wọ́n gbé gbogbo làákàyè wọn lẹ̀ láti fi wòye lọ́tún lósì, níwájú lẹ́yìn lókè nílẹ̀, wọ́n rí i pé kò sí mistake ẹyọ kan péré báyìí nínú Alukur'an. So ẹ̀yin gbọ̀n wọn àbáyẹ kan ń fẹnu sọ ẹnu kọ́, ẹ kọ̀wé kan kẹ wá gbé síta pé yes, nǹkan tẹ̀ ń wí leléyìí, ká wá bá yín mú, ká wá kí gbogbo alẹ́ ayé kan wá bá yín tẹ́wọ́ gbà, kan bá yín rí i pé n tẹ̀ sọ ó right àbó wrong.
Mr. Niyas, Mr. Niyas, salam alaikum.
Mo wà pẹ̀lú yín sà, mo wà pẹ̀lú yín sà.
So okay, ẹ̀wọ̀n ẹ̀kọ́ ọ̀lẹ̀ ẹ mo gbọ́ náà ọ̀rọ̀ tẹ́ sọ ẹ ní gbogbo nǹkan tá a máa ń sọ lẹ́lẹ́rìí fún. So ibùdó ti fẹ́ ká ti bẹ̀rẹ̀ tó ráwa létò tá a fẹ́ ṣe lálẹ́ yìí. So a fẹ́ sọ nípa pé Muslim wọ́n lè jẹ òkú èèyàn tí ó bá ń ṣe Muslim. Bàbá dẹ̀ lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam tó bá jẹ́ pé ó bí ọmọ yẹn nípasẹ̀ ṣìnà, kò ṣe nìkáì pẹ̀lú ìyá rẹ̀. Mo kàn ń sọ ètò adúlálẹ̀ fún yín ni o ṣẹ̀gẹ́. So bọ̀ ọlápẹ̀ wá ní ẹ ti ní àwọn ẹ̀rí kan nípa àwọn nǹkan tá ti máa ń sọ láti jọ yìí. So èwo lẹ ti ní nínú àwọn yẹn ká kọ́kọ́ sọ́nà tá tó bọ́ sí ètò tèmi? Ẹ ṣé, Mr. Niyas.
Now ẹ ṣeun gan sà. Ṣẹ́rí ẹ tẹ bá fẹ́, tó bá jẹ́ pé ẹ fẹ́ sọ ní àtoríkòdì pé kó dojúrú pé ẹ̀yin ara yín ni kẹ́ mọ́ gbọ́ra yín yé, ọ̀tọ̀ nìyẹn.
Kò sí Ẹ máa gbọ́ Mr. Ẹ̀rí báyìí fún yín láyè látẹ̀ ẹ̀kan, ẹ má lo ọ̀rọ̀ bàbá yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ bọ̀ níbí báyìí pẹ̀lú ẹ̀rí la fi máa ń sọ̀rọ̀. So mo ti sọ ètò tá a nílé ní bọ̀ nípa No, ẹ má ẹni sùúrù, Mr.
Títa lákọ̀ọ́kọ́ ẹ sọ wípé Ànábì sọ pé
Niyas. Mo wá ní mo ti sọ ètò tá a nílé ní pé Muslim lè jẹ òkú èèyàn tí ó bá ń ṣe Muslim tó bá pa. Tí Muslim bá dẹ̀ fi Islam lẹ̀, tó bá pa ẹni náà, wọ́n lè jẹ aláàlì ni. So ìkejì, bàbá lè fẹ́ ọmọ ẹ̀ tó bá jẹ́ pé ó bí ọmọ náà nípasẹ̀ ṣìnà, kò so igi pẹ̀lú ìyá rẹ̀, nípasẹ̀ ṣẹ̀ríà ó lè fẹ́ ọmọ náà. Ètò ta ní méjì ta nílé ní nìyẹn. Ẹ̀yin wá ní ẹ ti ní àwọn ẹ̀rí kan tẹ́yin mú wá nípa nǹkan tá ti máa ń sọ pé ẹ fẹ́ dìbọ́ǹkì wa. So ẹ jẹ́ ká bọ́ sí àwọn ẹ̀rí tẹ kó wá yẹn, bàyẹ̀ máa ń ṣe ń bí nìyẹn pẹ̀lẹ́ ẹ ṣe. So mo kí gbogbo lélẹ̀ kan sí àṣẹ òrìṣà, Queen MBA, Mr Evans, mo ti gbàgbé orúkọ yín, the hidden one, Àkànbí MS, bàbá bàbá, mo kí gbogbo lé, Niyas àti Mercy.
Koko Zaria, káàbọ̀ sà.
Now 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 mo ń gbọ́ yín sà.
American boy, mo kí yín bàbá.
Ok. Now
So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àwọn ẹ̀rí tẹ́lẹ̀ ti ní lọ́wọ́ yẹn. So ẹ jẹ́ á lọ, ẹ ṣe.
Ṣẹ́rí, kò síbì kankan, kò dẹ̀ sẹ́rí kankan lọ́wọ́ yín tẹ́ fi sọ tẹ́ ní pé ànábì sọ wípé mùsùlùmí lè jẹ èèyàn nígbà tó bá jẹ́ pé.
Niyas, Niyas, ẹni sùúrù, a máa lọ ọbẹ̀.
No.
Nǹkan tẹ́ sọ, ẹ ní àwọn kan táwa ti sọ pẹ̀lẹ́rìí ẹ̀ lọ́wọ́. Mo wá ní ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ń pa àwọn yẹn tá tó sọ ètò tá a nílé ní. Mo kàn sọ ètò ẹni fún gbogbo ilé, àwọn ẹlòmíì lè má ti gbọ́ rí nínú àwọn iṣẹ́ ìwádìí wa tá a ti ṣe náà rẹ̀ ti sọ rí bọ̀, wọn kan ò gbọ́ lára àwọn àṣírí tó yìí wà náà lábẹ́ tú nìyẹn pé nínú Islam, mùsùlùmí lè pa ẹni tí ò ń ṣe Muslim kí wọ́n dẹ̀ jẹ ẹran ẹ̀.
Ẹni tí ó bá tó bá ń ṣe Islam tó bá lóun ò ṣe mọ́, wọ́n lè pa á kó jẹ ẹran àláàlì ni. A máa mẹ́rin ẹ̀ jáde, ìyẹn lè tó ta nílé ni. Ẹ̀yin wá wá bí pé àwọn nǹkan tá a sọ tí a ti máa ń sọ pé ẹlẹ́rìí pé kò rí bẹ́ẹ̀. Mo wá ní ẹ jẹ́ ká bọ́ sórí ìyẹn ká sọ ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
So ẹ gbọ́ mi yé báyẹn.
Now, Bẹ́ẹ̀ ni, mo gbọ́ yín yé. Kò síbì kankan nínú Alukur'an tí Ọlọ́run ti sọ fún ànábì wípé ẹni tí kò bá ń ṣe mùsùlùmí tán bá pa wọ́n lè jẹ, kò sí.
Niyas, ṣe gbọ́ lẹ́ẹ̀kan sí ẹ láti sọ wọn kan tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ wá debunk àwọn yẹn
Bẹ́ẹ̀ni.
No, no, olówó Èkó, olówó Èkó, hold
ni mo ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ sọ. Ẹ máa
Mi ì lè kó gbogbo ẹ̀ sórílẹ̀ kan náà, ẹ máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní.
on. Mi, Mr. Mr. Niyas, nígbà tí nígbà tí mò ń sọ̀rọ̀ yẹn, àwọn nǹkan wo ni mo sọ tẹ́ ẹ wò pé nǹkan tí mo sọ yẹn pé kò rí bẹ́ẹ̀?
Yes sir, yes sir.
So àwọn yẹn ni kẹ́ jẹ́ ká sọ. Tá a bá fẹ́ ṣètò wa, ètò wa la sì sọ fún yẹn. Tá a bá ti tó bá ti di pé a ti bẹ̀rẹ̀ ètò, a máa kà àwọn nǹkan tá a fẹ́ kà, a máa gbẹ́rìí jáde, a máa ṣe ìgbà yẹn lẹ́sẹ̀ máa tẹ́ bá táwọn yẹn bá fẹ́ debunk yẹn, wọ́n á debunk yẹn, ṣe understand? But àwọn nǹkan tá a ti sọ sẹ́yìn.
Ok, nínú nínú eléyìí tẹ́ sọ, eléyìí tẹ́ sọ tó ṣe kinní jù fún mi tí mo fi send the friend request ni pé mímẹ́nubà tẹ́ ń mú ẹnubà náà Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹni Ọlọ́run kankan ò ránṣẹ́ kankan sí ẹnì kankan, ò sọ kankan fún un, wípé ìfẹ́ inú ẹ̀ ló ń sọ. So òyìn gangan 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 ló jẹ́ nǹkan tí èmi fi send the friend request. Ẹ dẹ̀ ṣeun tẹ́ dá tẹ́ accept. Ó ti yé báyìí.
Alright, Tó bá yẹ pé nítorí ìyẹn ni, bí mo ṣe sọ náà nìyẹn pé gbogbo nǹkan tó wà nù Quran, Muhammadu ló ń sọ. So tó bá jẹ́ pé lóòótọ́ Allah ló bá Muhammadu sọ̀rọ̀, ẹ fún wa ní àyà kan àbí méjì nínú Quran, Mr. Niyas, tá a máa kà báyìí tó dẹ̀ jẹ́ wípé Allah gangan ló ń sọ̀rọ̀ ńbẹ̀.
Now,
Ẹ ṣé.
Ok, even ìkan wà tó sì bá gan tó bá sọ pé ẹ Súrátù Yasin, Súrátù Yasin, ẹ kí ni báwọn náà ṣe, ẹ lè bá mi wo bẹ́ẹ̀ ṣe máa ń kó tẹ̀yẹn, Súrátù Yasin.
Mr. Niyas, èwo ni tẹ́ kọ́kọ́ fẹ́ sọ lé lórí?
Ẹ that's thirty six.
Ms èwo ni tọ́lọ̀ kọ́kọ́ fẹ́ sọ?
Mo fẹ́ mo Òun náà ni mo fẹ́ sọ wípé Ọlọ́run ọba ló rán ànábì.
Wọ́n sọ pé wọ́n sọ pé Allah ló wọ́n ní Allah ló ń sọ̀rọ̀ nínú Quran, so àwa ní kó dẹ̀ fún wa ní verse ẹyọ kan níbi tá Allah ti sọ̀rọ̀.
Ṣé wọn ṣọmọdé kéwù? Jubril ló ń sọ̀rọ̀ pàlà sọ pé náà, Mr. Niyas, mi rò bí àyẹn ló yẹ kẹ́ ẹ mú wá náà.
No,
Jubril ló ń sọ gbogbo ọ̀rọ̀ nù Quran fún Muhammadu pé Allah sọ pé ẹni sùn ó dàbí ó dàbí kí ms rán mi sí yín.
bí bí ẹ mò ń bọ̀. Ok,
Èmi mo ṣáà ń bá yín sọ̀rọ̀, ẹ lè lẹ́ ms ló ń sọ̀rọ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ms rán èmi sí Mr. Niyas, ẹ dẹ̀ kọ́lẹ̀ pé olówó Èkó sọ pé ms ní kì í sọ fún yín pé bó ṣe rí nìyẹn náà.
bẹ́ẹ̀ni, ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ẹ má ẹ̀ka sọ yẹn. Ẹ dúró náà, ẹ dúró náà. Mi ì fẹ́ kẹ́ ẹ ṣera yín bí ọmọdé kéwú. Mo fẹ́ kẹ́ ẹ sọ lórí àwọn nǹkan pàtó tẹ́lẹ̀ ti gbọ́ pé a máa ń sọ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ti lẹ́rìí.
Ah.
Àwọn ìyẹn mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe é jọ. Tẹ bá múlẹ̀ tẹ mú wá, àwọn yẹn máa fojú wò yín bíi pé ẹ mọ nǹkan tẹ ẹ ṣe bàbá.
No, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí gbígba tí Quran ṣe gbà wá, ó ti yé. So ríran tọ́lọ́run bá ń rán Jubril náà lọ́lọ́run bá ń rán sí ànábì. So irú èèyàn tí ànábì yẹn jẹ́ lẹ máa kọ́kọ́ wádìí ẹ̀ náà pé ṣé ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó lè sọ ìfẹ́ inú ẹ̀.
Ok, ó yẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ yẹn máa yé yín sin ibi tó dàpẹ́ mi nípa àwọn nǹkan tá a máa ń sọ ń bì báyìí bí àtẹ̀lẹ́ ti lẹ́rìí ẹ̀ kí lè rán yín létí bí àwọn ẹ̀rí yẹn kò dání.
Yes sir.
A máa ń sọ ń bì báyìí pé ànábì kò gbáyé ṣe dáadáa kankan. Ìjẹ́sẹ̀ lè sọ dáadáa márùn-ún tí ànábì ṣe? So bí àwọn yẹn lẹ ti lẹ́rìí ẹ̀ lọ́wọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ẹ ṣé, Mr. Niyas.
Ẹ wo, mo kódà mo ní bí ẹ̀rí bí 1 million dání nínú dáadáa tí ànábì sallallahu alayhi wa sallam, aṣíwájú ẹ̀dá ayé àtọ̀run, tó ṣe. So ìkan nínú ẹ̀ ẹ́ ànábì sallallahu alayhi wa sallam, aṣíwájú ẹ̀dá ayé àti ọ̀run, òun ló gba àwọn obìnrin, ló fún àwọn obìnrin ní freedom. Freedom tí àwọn obìnrin nílé ní tí obìnrin bá di pé obìnrin ń ṣe, ó lè lọ school, ó lè di lawyer, ó lè choose any field of life. So ló láti anabi sallam ló kọ́kọ́ ló fún àwọn obìnrin ní freedom. Nǹkan tí àwọn èèyàn tí wọ́n kọ́kọ́ wà kánàbí sallam kó tó bẹ̀rẹ̀, kó tó fún àwọn obìnrin ní freedom yìí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ń sọ àdìsí kan fún yín tẹ́ bá rántí. Ṣé rántí pé Muhammadu sọ nínú àdìsí rẹ̀ kan pé àwọn obìnrin pé wọn ò tó kẹfì wọn jẹ olórí toró ní ọpọlọ wọn ó ní wọn.
Now,
Ṣe ti rántí àdìsí yẹn àbẹ́ ẹ̀ ti rántí? Ṣé bẹ́ẹ̀ ni àbí kò rí bẹ́ẹ̀? Ms ẹ lè bá mi lóòdù àdìsí yẹn jáde fún wọn.
Ẹ lóòdù ẹ lóòdù ẹ kí n ka fún yín kí wá explain ẹ̀ fún yín.
Tó ń sọ pé bí ẹ má ti Ẹ kàn máa sọ nǹkan tẹ́yìn ń sọ lọ. Ẹ ànábì ní káwọn obìnrin ṣe kí ni? Ẹ nǹkan yẹn ò yé mi dáadáa.
Mo sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni mọ́sálùlẹ̀ àlá, àpèjúwe eré tó ga jù.
Lálẹ́ wàsálà bẹ́ẹ̀ ni.
So Ànábì sallam ní ẹni tó fún àwọn obìnrin ní freedom àti lè di nǹkan tó bá fẹ́ dà nílé ayé yìí.
Ok, ṣe mọ̀ pé ànábì fi àwọn obìnrin wé ajá, ṣe mọ̀, àti kẹ́tẹ́kẹ́tẹ́, ṣe mọ̀ àbẹ́ mọ̀?
Báyẹn kọ́, àdìsí tẹ́fẹ́ sọ yẹn ó yé mi. Kò kí ń ṣe báyẹn, bẹ́ẹ̀ kọ́.
Ṣe mọ̀ pé ànábì láwọn obìnrin ló pọ̀ jù nínú iná? Mo kàn ń sọ gbogbo nǹkan tànábì sọ nípa àwọn obìnrin.
Ẹ̀hẹ́n, In tó fàdí lélẹ̀ pé ìgbà táwọn àṣàlà sọ pé àmú gbọ́.
No, ẹ ní sùúrù náà, ẹ̀yin lẹ lánàá bí ó gba obìnrin lẹ̀, má bìnrin mi kàn ń sọ àwọn nǹkan tí mo mọ̀ tó sọ nípa obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ànábì ní kí ọkọ lùyàwó ẹ̀ pa?
Bẹ́ẹ̀ ni.
Mo kàn ń sọ àwọn nǹkan tí ó sọ nípa obìnrin, ẹ mo kàn ń rán yín létí.
Ànábì ò sọ wípé kí ọkọ náà ìyàwó ẹ̀ pa.
Bọ̀ ó ní kò nà díẹ̀.
Sínú tánábì dẹ̀ sọ pé àwọn obìnrin ló máa pọ̀ nínú iná. Òun rèé.
Ẹni ẹni su ẹ̀yin ẹ má gbọ́, ẹ̀yin ẹ má sọ pa ẹ̀ dáadáa tẹ ló sọ fọ́wọn obìnrin yẹn, ìyẹn làwa fẹ́ gbọ́ látẹnu.
Ó yá.
Èmi kàn ń sọ àwọn nǹkan tèmi ti mọ̀ tánàbí ṣe. Ànábì tún sọ pé tí ọkọ bá pé ìyàwó rẹ̀ póun fẹ́ ṣe pàpàpà súpé, ó ní tíyàwó yẹn bá ní àbálé mi ó rẹ̀ mí, iṣẹ́ tí mo ṣe lè ní pọ̀, ìní lè ṣe lè ní, ó lọ́wọ́n màláìka máa gbé obìnrin yẹn ṣépè. Ẹ jẹ́ tún fún yín mi. Ànábì tún sọ pé tí ọkọ bá lùyàwó ẹ̀ pa, ó ní ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti béèrè, ìwọ ọkọ, kí ló dé tó fi lùyàwó rẹ̀ pa? So dáadáa wo lànábì ṣe fáwọn obìnrin? Ẹ ṣe, ẹ bá wa dá sókè.
Ànábì sallallahu alaihi wasallam, dáadáa tó ṣe fáwọn obìnrin, Ànábì sallallahu alaihi wasallam ló ń sọ wípé tí èèyàn kan, ẹnìkan tó bá bí ọmọ obìnrin ẹyọ ká ní pé ó bí ọmọ obìnrin ẹyọ kan àbẹ́ lọ́mọ obìnrin kan nínú àwọn ọmọ tẹ̀bí, ó wá mójútó ọmọ yẹn, láti ọmọbìnrin yẹn ó mójútó minal bidayati, láti ìgbà tó ti bí, láti bẹ̀rẹ̀ àtá títí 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 tó fi lọlé ọkọ, tó fi achieve pé school ní nǹkan kan ní tó jẹ́ pé ìwọ tó jẹ́ bàbá ló mójútó ló, àbí ẹ̀yin tẹ́ jẹ́ òbí rẹ̀ lẹ mójútó, abẹ́ yín ló wà ló fi dúró báyìí, wípé tó bá dijọ́ gbèǹde àlìkíámọ̀, nítorí dáadáa tẹ́ ṣe fún ọmọ obìnrin yẹn specially yẹn, wípé kí ni, wípé Ọlọ́run ẹ pé ẹ máa ní àlìjánà fún un. So dáadáa tó ṣe fún àwọn obìnrin, tó ṣe fún obìnrin bẹ́ẹ̀ ni wípé kí ni, àwọn obìnrin, they were into material things. So ànábì ń gba àwọn òbí níyànjú pé obìnrin o, wọ́n ní the special treatment, pé kéèyàn mójútó wọn gidi gan ju ọkùnrin bí wọ́n ti fẹ́ mójútó ọkùnrin lọ. So dáadáa leléyìí fún obìnrin náà. Ànábì ló sọ bẹ́ẹ̀ wípé tẹ́ bá bí ọmọ obìnrin tí ò ṣe sìná lábẹ́ yín, tí ò ṣàgbèrè, tí ò ṣe hookup lábẹ́ yín títí tó fi lọ sílé ọkọ ẹ́, wípé ó dàbí ìgbà tẹ́ ẹ re gbogbo ilé ayé ni. Ah, ṣe ànábì ló sọ eléyìí náà. So nǹkan táwọn lárúbáwá yẹn tó lè máa ń ṣe tẹ́lẹ̀.
Mr. Niyas, ẹ sọ pé ní 1 million tánàbí ṣe ẹyọ kan tẹ sọ yìí, lèmi ti fún yín ní oríṣiríṣi.
Naam sir.
Ẹ jẹ́ n sọ kan tánàbí tún sọ. Ànábì ní pé ìlú tó bá fi obìnrin ṣe olórí, ó ní ìlú yẹn ò lè láṣeyọrí.
Naam.
Ṣe ti gbọ́ rí àbẹ́ ẹ̀ gbọ́ rí?
Naam, ó nítumọ̀.
No, ẹ ní sùúrù náà. Ẹ̀yin lẹ sọ pé ọpẹ́lọpẹ́ ànábì ó sọ dáadáa nípa àwọn obìnrin, pọ́n àwọn obìnrin.
Ẹ Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ń sọ gbogbo nǹkan tánàbì sọ, ẹ dẹ̀ tún fẹ́ máa sọ sí. Àfẹ́ kẹ́yìn sọ sí, ẹ sọ dáadáa tánàbì ṣe lọ, ìyẹn àti wọ́gi lé torí ànábì ó ba obìnrin jẹ́ ni.
Now Another one ní Ànábì asalam.
Ẹ máa ẹ ní sùúrù nínú ẹ máa gbọ́, nínú 1 million yẹn, ẹ sọ mẹ́rin tó kù tánàbì ṣe.
Ẹ
Ẹ ṣe, Mr. Niyas.
Another one again tún ni pé Ànábì asalam òun ó sọ kí mọ́tùlẹ̀ ilmu láyé pé pàápàá ìmọ̀ ní Ànábì asalam fi sọ fún wa pé ìtìlúbùlì ilma walau kana bisin. Ànábì ní pé níbi tẹ́ ẹ wà yẹn, tó bá jẹ́ wípé ìmọ̀ tó ń bẹ̀, ẹ gbéra kúrò ń bẹ̀ yẹn, kẹ́ ẹ wá ìmọ̀ lọ sí, kódà bó ṣe pé China lẹ máa wá mímọ̀ lọ. Ànábì asalam ló sọ eléyìí fún wa. So ìkan tún nìyẹn níbi ìmọ̀, níbi pé kí ni ká wá mímọ̀, bó ṣe pàtàkì tó, bó ṣe gbọ́ngbọ́n tó, Ànábì asalam sọ. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú dáadáa tí Ànábì ṣe sallallahu alaihi wasallam tó ṣe, òun náà ni pé kí ni, ipe ká àwọn nǹkan bíi pé ká má nira lára, ká má sọ pé à ń gbọ́ owó èlé. Òun rèé ń sìn báyìí sìn, ó mọ̀ wípé mo nídìí 50,000, mo fẹ́ fi ṣe nǹkan, mo fẹ́ sáré yá lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ fi ṣe nǹkan. Gain tí máa rí níbi 50,000 yẹn, mo lè má rí tó 10,000. Àmọ́ nítorí pé ó rí wípé mo nídìí owó yẹn, mo nídìí ẹ̀ gidi gan, ó wá fẹ́ fi ṣe ó fẹ́ fi ṣe ìmúnisìn fún mi. Wá sọ pé ẹ ok o, tó bá ti bá fún ẹ ní 50,000 yẹn o, màá fún ẹ wàá fi 20,000 sórí ẹ̀. So nígbà téèyàn nídìí owó yẹn, nígbà yẹn téèyàn nídìí ẹ̀ yẹn, làákàyè ó máa rò bíi pé bóyá téèyàn bá gba 50,000 yẹn, ó máa di ₦10 million mọ́yàn lọ́wọ́ ni pé so màá lè rí twenty thousand yẹn, màá lè yọ́pò.
Ẹ tẹ̀síwájú. Ẹ lánàá bí ní pé ká má gba owó èlé, ó yẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yẹ tẹ̀síwájú.
Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì tí mò ń sọ fún yín pé nínú dáadáa tánàbí ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ́ kí ànábì tó mú òfin yẹn wá, àwọn obìnrin wọn, ok, mo ti sọ pé mo ti sọ obìnrin náà, mo ti sọ obìnrin, mo dẹ̀ ti sọ ẹ̀hẹ́n níbi ọtí mímu náà, níbi ọtí mímu, Ànábì sàlám sọ pé ká má mu ọtí, torí pé kí ni, nígbà tá a bá ti mu ọtí, tó bá di wípé kí ni, extra body máa control wa, that is outside body ó máa control wa, ó máa take in charge pé kí ni, a ò ní lè control ara wa, a máa dẹni tó jẹ́ pé kí ni ó máa.
Mr. Niyas, ànábì sọ pé ká má mutí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, bọ ẹ̀hún tí tó tẹ̀síwájú tó sọ yẹn, ṣé mọ̀ pànábì náà ó lọ gba àwọn oúnjẹ, ó lọ gba búrẹ́dì àtẹ̀wà, ṣé mọ̀ àbẹ́mọ̀, tó fi aṣọ ogun ẹ̀ tó fi dúró, ṣé mọ̀ àbẹ́mọ̀?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ mọ̀ ìtàn yẹn àbí kí kàn kí gbélé kí má bẹ̀ fọ́run èèyàn?
Tí nǹkan tẹ̀tẹ̀ ń sọ, tẹ́ bá sọ pé
Ẹ ní sùn, ṣé ẹ mọ̀? Tẹ́ bá lè mọ̀, máa dákẹ́, máa tẹ̀síwájú.
Ó yá, mi ò mọ̀, mi ò mọ̀, ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
So ẹni tó fi aṣọ ẹ̀ yáwó àbí kò fi yáwó tó lọ fi gba àwọn oúnjẹ?
Mi ò mọ̀.
Ẹni ẹ sọ tòótọ́, ṣé mọ̀ àbẹ́ ẹ̀ mọ̀?
Mi ò mọ̀. Nǹkan tí mo mọ̀ nípa Ànábì àsálàm ni wípé Ànábì àsálàm, nǹkan tí máa ń jẹ, n tó jẹ́ ẹ̀tọ́ ló máa ń jẹ, kò kí ń jẹ haram.
Sallallahu wasallam.
So tó bá ànábì ò kí ń jẹ nǹkan èèwọ̀, nǹkan ẹ̀tọ́ lànábì máa ń jẹ. Ànábì ò dẹ̀ kí ń jẹ ogún ológun. Mò ń gbọ́ yín.
Tó sọ nípa owó èlé, èwo lẹ tún sọ lẹ́yìn ẹ̀?
Mo sọ pé ọtí mímu ń gbé Ànábì àsálàm ó kọ̀ fún wa.
Ẹ ok, ẹ ṣe ó ní kí ẹ má mutí àbí? Ṣe Bọ̀ ní àwùjọ náà, ṣe máa mutí àbẹ́ ní mutí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Naam, ní àlìjánà, nǹkan Kùránì sọ wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
No, ẹni sùúrù, Mr. Niyas, ẹni sùúrù. Ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ, tó bá jẹ́ àwọn ọmọdé kéwú lẹ̀ ń sọ fún wọn ò nílé.
Naam. Bẹ́ẹ̀ ni.
Àwa náà ti kéwú kọjá. Ẹ lánàá bí ní ká má mutí láyé, mo wá ní ṣé ẹ máa mutí lálùjọ náà àbẹ́ ẹ̀ ní mu?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọtí ọtí ọlọ́rìndòdò wà lálìjánà.
So Mr. Niyas, ẹni sùúrù. Mr. Mr. Niyas, ẹni sùúrù. So àti ẹ ti wọ́gi lé yẹn náà, ẹ tẹ̀síwájú, ẹ tún sọ dáadáa míì tí ànábì tún ṣe.
Naam. Náà nínú dáadáa tánàbí tún ṣe fún wa ni pé Ànábì àsálà ń sọ pé ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, lọ́kùnrin ni lóbìnrin ni, ẹ́ lọ́kùnrin lóbìnrin, ẹ má fi ìgbálẹ̀ ayé yẹn, ẹ má fi ṣe sìná. Ẹ ṣọ́ abẹ́ yín, ẹ má ṣe sìná. Kóbìnrin máa ń rìnrìn àgbèrè, kọkùnrin náà máa ń rìnrìn àgbèrè. Ẹ ṣọ́ abẹ́ yín. Ànábì àsálà ń jẹ́ ká mọ ìyà tí ń bẹ bí pé kéèyàn jó ní ṣìnà. So ọkùnrin yìí ó wá, ó sọ fún wa pé ìyà tí ń bẹ níbi pé kí ni kéèyàn jẹ́ alágbèrè oníṣìnà. So Ànábì àsálà ó wá sọ fún wa.
Mr. Niyas, ẹ má bínú, àwọn èèyàn sọ pé látẹ̀ẹ̀kan pé mi ì fún yín, ẹ mú ẹ̀rí wá. So bọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, èmi gbà yín gbọ́, ẹ mọ̀ kó má di pé ọ̀rọ̀ wa ń di gbọ́n mi sí òtó gbogbo nǹkan tẹ́ bá sọ, ẹ gbà yín.
Mo mo ní bóyá ẹ jẹ́ kí n máa mú àwọn ẹ̀rí ẹ̀ wá nù Quran.
Ẹ máa gbọ́ ibi ibo lànà bí ti ní kí wọ́n má ṣe ṣìnà yẹn, ṣe máa fún wọn lẹ́rìí? Torí ẹ̀hún ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹni sùúrù tẹ́ tó mú wá, ẹni sùúrù Mr.
Yes, ó ń bẹ nínú Al-Quran pé wàlá taqrabu.
Niyas, èmi máa fún yín níbi tí ànábì tó ti ṣe ṣìnà tí wọ́n ka mọ́ bẹ̀, tí wọ́n dẹ̀ ya, wọ́n jí aṣọ Muhammadu, wọ́n já sí òò. Muhammadu wá ń ké, wá ń bẹ̀bẹ̀ pé ẹ pa mí sílé, ẹ má pa mí síta. Màá fún yín lẹ́rìí yẹn. Bọ̀ sẹ́yìn náà máa mẹ́rìí jáde bí tánàbì tí ní kó má ṣe ṣìnà. Èmi kọ́ mo fẹ́ o, àwọn tó wà nílé ni wọ́n lọ́wọ́n fẹ́ rí. Ẹ ṣe.
Yà, èmi ní ẹ̀rí nínú Al-Quran wípé la taqrabu zina innahu kana fa'ishatan wa sa'a sabila. So òun ni mo kà yẹn o.
Kùránì yẹn tí wọ́n bá yín gbé jáde, ẹ sọ kọ́ bá yín gbé jáde. So èmi dẹ̀ máa ẹ Mr. Niyas tó gbé jáde, ṣé mọ̀ pànàbí ṣe ṣìnà àbẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n ka mọ́bẹ̀ tánàbí wa ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ pa mí sílé, ẹ má pa mí síta, ẹ má jẹ́ kí òun rí òun ọjà, débi pé ànábì wa ń bẹ̀bẹ̀, wọ́n rá bàbà wọ́n ṣáà tàṣà tó bá dáwọ́ bò bọ́ lẹ́ni a máa tútù síta torí a ti ń sọ tẹ́lẹ̀.
Ó yá Niyas, ìmọ̀ọ́mù ọlá kan dẹ̀ ti ìmọ̀ọ́mù yẹn, ok.
Ó lè jẹ́ network, ó lè jẹ́ pé network mọ́mù.
Àbí ìmọ̀ọ́mù wò pé kí ló ń ṣẹlẹ̀ ibi ọ̀rọ̀ pẹ̀lú èrò yìí.
Torí àfáàní àsìtọ́ lọ́wọ́n fẹ́ sọ nípa wọ́n lè jẹyàn àwọn tí wọ́n tí ìbí rẹ̀ mọ wọn nǹkan tá a yìí ń sọ ilẹ̀ wa fẹ́ sọ nípa ìmọ̀ kéwù yẹn, ó máa lọ fún àkọ́ máa ń ṣe pé ká lè sọ lárúbáwá lẹ́nu.
Olówó Èkó, àfa Niyas yẹn ọ̀nà evidence rárá, irọ́ ló ń pa látàárọ̀, evidence
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ mọ̀ pé wọ́n wá wọ́n ní gbogbo nǹkan tá a ti máa ń sọ pé lọ́wọ́n lẹ́rìí ẹ̀ lọ́wọ́ lèmi fi kàn wọ́n pé kémi àti wọn kàn jọ sọ̀rọ̀.
Wọ́n ń sọ̀rọ̀ nípa free will àti nǹkan ló làákàyè wa, àwọn gangan dẹ̀ ní ìdójútì ní fún wọn pọ̀ ní méjèèjì.
Ẹ Mr. Evans, ẹ fi wọn lẹ jẹ́ kó ṣe tán náà, tó bá fi ṣe tán ayé máa rí.
Ó wà ní Suratu Nur, Suratu Nur.
Ok, ms bá wọn gbé jáde.
Ó yá, verse kí ni?
Quran 2. Quran 2.
Quran 2. Quran 2. Bákọ́rà nìyẹn o, Bákọ́rà ní Quran 2 o.
Verse 12.
So kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lajú yín, kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ dáadáa o. Bákọ́rà òun ni Quran chapter 2 o. So ẹ confirm verse yẹn dáadáa kẹ́ ẹ tó sọ fún wa, ká dẹ̀ gbé jáde fún yín. Ibi yìí kò sí mágòmágó, nǹkan tẹ́ bá bí pé kò sí rẹ̀ jẹ́nu fọ́tò o níbí yìí o. Nǹkan tẹ́ bá ti pè la máa gbé jáde fún yín o. Ìwọ tó bá jẹ́ àáfà ńlá, tẹ́ bá fẹ́ ran Níyàsì lọ́wọ́, àáfà Níyàsì, torí mo ń wò.
Ó níbi kan tí a ti kà bọ̀, mi ò bá tí ì sọ́tà fáwọn èèyàn. Ṣé mọ̀ pé wọ́n ti fẹ̀ṣẹ̀ yọ eyín Muhammadu tí wọ́n
Àwọn ẹ̀ nà ṣe bí wọ́n ka ṣe bí wọ́n ka yín fún Ẹ̀ nà tí wọ́n fi
Ṣé mọ̀ pé wọ́n fẹ̀ṣẹ̀ fọ́ eyín Muhammadu? Ẹnu ẹ̀ wá wọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ̀ nà, in fact, ẹ̀jẹ̀ yẹn gan ò dáa. Wọ́n ní Aisha ní láti lọ bá a jó.
Wọ́n fọ́ ẹnu Muhammadu débi pé ẹnu ẹ̀ wá gbogbo eyín ẹ̀ bíbá yọ.
Ẹ eyín yẹn yọ. Aisha lọ bá a jó kinní kan tó fi sílẹ̀ yẹn tọ́jẹ̀ yẹn tó dá.
So tẹ bá rí tẹ bá rí àáfàá kan Tẹ bá rí àáfàá kan tó dàbí pé gbogbo eyín ẹ̀ ti ká báyìí nínú àwọn ọmọ kéékèèké tó máa ń wá ta yẹn, téyín ẹ̀ ti téyín ẹ̀yìn wíwìn báyìí, bí gbàtọ́ yóò Muhammadu, èrìgì tó wà níbi èrìgì tí Muhammadu ní, bẹ́ẹ̀ ni bàbá yẹn ṣe wà ń sìn. Ìkan náà ọmọ lárúbọ, àwọn ọmọ Fúlàní yẹn tó ń sáré kiri yẹn, bí wọ́n yẹ yọyín Muhammadu nìyẹn.
Funny enough, ṣé bó ṣe yẹ kí Muhammadu kó pe Allah kí ẹ̀jẹ̀ yẹn kó dẹ̀ dà, ṣe ni Aisha ṣe lọ bá a jó ewé, wọ́n bá a jó báyìí, wọ́n ṣe àbá fi sí ní ẹ̀jẹ̀ yẹn tó dá. Gbogbo bọ̀bọ̀ yìí ó kàn scam yín ni. Nínú Quran gan fúnra rẹ̀, ó wà ń bẹ̀ pé èèyàn bíi tiyín ni mí o. Muhammadu sọ ń bẹ̀. So Muhammadu èèyàn lásán ni, kò jámọ́ kankan, èèyàn lásán, ìkejì ajá ni Muhammadu. Ẹ ti ẹ̀ ń wéyàn kẹ́kẹ́.
Ẹ mọ̀ tó fọ́ ní Mr. Niyas bàtọ́ wọlé, wọ́n ní gbogbo nǹkan tá a máa ń sọ yẹn, àwọn ti lẹ́rìí ẹ̀, wọ́n kó dání wá. Àdẹ̀ tí wàá lẹ́rìí kankan fún wa kan tí ẹ yìí
Tọ́spé lásán sì ní tọ́spé.
Àtà àti ẹ̀ tí bẹ̀rẹ̀, wọ́n wá lọ sọ sí topic tó yẹ pé àwọn àáfàá ńlá gan wọn ò lè jókòó tí wà lórí topic yẹn tá a bá dálẹ̀ pé bàbá lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam. Mi ìráfà ńlá tó lè jókòó ọ̀rọ̀ yẹn. Muslim lè pa èèyàn tí ò ń ṣe Muslim kí wọ́n jẹ ẹran ẹ̀, àbẹ́ni tó bá ń ṣe Muslim tó bá fi Islam lẹ̀, wọn ò lè jókòó ẹ̀, torí àwa lẹ́rìí lọ́wọ́ ni a máa mẹ́rìí ẹ̀ jáde. Ìwọ ọmọ kéwù kan bíi Sharafa Adini ẹ̀hún Sulaimon Farouk
Ṣé o gbọ́ mi, sir?
A ṣe ń gbọ́ ni o.
Síbẹ̀.
Yes sir, mo ní pé ó wà ní.
Tẹ́ ẹ bá ti tẹ́ ẹ bá ti lọ, à ní gbọ́ yín
Àgbọ̀ yín ẹ ti lọ sí àgbọ̀ yín.
Ṣé ti gbọ́?
o. A ti ń gbọ́ báyìí, a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ báyìí.
Ẹ bá ti lọ, àgbọ̀ yín.
Quran 17:31.
1731.
Àìṣẹ̀gbọ́n yín sìn.
Ẹ
Báyìí ń gbèdé, ṣé mọ̀ pé Muhammadu ṣe ṣìnà? Ṣé mọ̀ àbí?
Kò ṣe.
Kò ṣe ṣìnà àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ṣe ti gbọ́ ìtàn kan rí tí Muhammadu fi ní àèwọ̀ ní ṣìnà fóun? Ẹ tí gbọ́ tàn yẹn rí?
Ẹ gbé àyà Quran yìí jáde tí mo dárúkọ ń sìn. Ẹ jọ̀ọ́ kí n kà á.
A máa gbé èmi àti ìfọ̀n sọ̀rọ̀ tó gbé jáde. Mo ní ṣe ti gbọ́ ìtàn yẹn rí tí Muhammadu fi ní èèwọ̀ ní kinní fún mi ṣìnà? Ṣe ti gbọ́ rí? Ẹ tí gbọ́ rí?
Ṣe rí nǹkan tẹ́ ṣáà dárúkọ yẹn dé. Ànábì àsálàmù ṣe.
So ó yẹ ẹ̀ka wọ́n ti bá yín gbé wá, ó yẹ ẹ̀ka ẹ ṣe ẹ̀ka.
Ok, wọ́n bẹ̀rẹ̀ látòrí ìyẹn 30 nìyẹn. Ok, ẹ jẹ́ kí n kà láti bẹ̀rẹ̀. Wàlá taqtulu awladakum.
Ẹni sùúrù, ẹ máa gbọ́ Mr. Ní àbáyé máa ń ṣe ń bìbà. Nǹkan tẹ bá sọ gangan la máa bá yín gbé sí. Tó ms lọ bá wọn gbé Quran 17:30 sí. Ẹ lánàá bí ni pé kọ́ má ṣe ṣìnà.
No, 30, ok, 32 nìyẹn máa jẹ́ nìyẹn because ní under ilé ló wà.
Ẹ ti ń sọ nǹkan mẹ́ta. Ms, ok, bá wọn gbé 32 sí. So káwọn èèyàn máa wà fi ń ṣe yẹ̀yẹ́ pé ẹ get.
Bí ti báwo, mo ń sọ nǹkan fún yín pé
Ṣé báwọn ló sọ pé seventeen thirty one
Nǹkan tẹ gbé wá kò ń ṣe nǹkan yẹn tí yín náà ni mò ń ṣe. Ẹ bá wọn gbé 32.
1731 ló pé náà.
Quran 17:32, ẹ bá wọn gbé sí. Ms Wọn mọ̀ wọn mọ̀ tí yín náà ni mò ń ṣe, Mr.
32.
Ni.
Ok.
Ẹ̀hẹ́n, òun nìyẹn, òun nìyẹn. Ẹ máa gbọ́ o.
Ẹ ṣe.
Ọlọ́run bá ọba láàánú ń bá ànábì sọ̀rọ̀ mi bá pé kánábì sọ fún wa pé kí ni o, wala taqrabu zina, wípé ẹ má ṣe àgbèrè, ẹ má súnmọ́, innahu kana fa'ishatan, nítorí pé àgbèrè ṣíṣe yìí ò fa'ishatan, nǹkan burúkú ni, wàsá àṣẹbílà àti ọ̀nà àánú. Òun rèé, òun ló hàn bẹ́ẹ̀ yìí, òun ló hàn gedegbe yìí.
Ẹ ṣe, ẹ ṣe. Mr. Niyas, ìjẹ́ ẹni tó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tá bá wá ka mọ́rú ìwà dọ̀tí yẹn, ṣé ó jẹ́ nǹkan tó bójúmu àbí kí lẹ rò sírú nǹkan yẹn?
Now.
Ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tá bá wá ka tóun náà ṣe irú ẹ̀, ṣé ó bójúmu àbí kò bójúmu?
Ẹni tí wọ́n fi rán tí ń ṣàná mọ̀ọ́mọ̀ kò ṣe.
Ok, ẹ ṣe. So ms, ẹ bá mi gbé Sahih Bukhari 7099 99, ẹ bá mi gbé sí.
Now.
So kàkà Sahih Bukhari 7099. So ibẹ̀ ni Muhammadu ti ń bẹ̀bẹ̀ pé ẹ pa mí sílé, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n rìn òwò ọjà. Àwọn ìyàwó ẹ̀ dẹ̀ bùsọ láṣọ, wọn ò jẹ́ kó lọ. Bí Aisha ṣe ń faṣọ ẹ̀yà nìkejì náà ń dì í mú. Muhammadu ṣáà ń bẹ̀bẹ̀, ẹ pa mí sílé, ẹ má pa mí síta. Ẹ bá wa gbé nǹkan tí ẹ bá wa gbẹ́rìí jáde káàkà, ọmọ Yorùbá lílé lóko kí wọ́n gbọ́ wa.
Ó yẹ gbé jáde.
Sahih Bukhari 7099, party like 99. Ẹ ṣe.
Tàbá ti yanjú yẹn tán, màá gbé títí àwọn tẹ́ máa.
Mo gbọ́ Ẹ check àdìsí yẹn dáadáa, ọ̀tọ̀ nǹkan tó wà níbi ẹ kí n gbé ti tinú Quran tó ti bá ẹrú sùn yẹn wá, 7099 tó wà níbí, kó máa pọ́n ti change ẹ̀.
Tẹ́lẹ̀ yẹn ni ẹ má wòye, máa send ẹ̀ sí yín sìn.
Ok.
Jáde Quran yẹn náà ló gba àdìsí yẹn wá gẹ́gẹ́ bí